من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين، عونك يا معين، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا ومولانا محمد
صلى الله عليه وسلم.
وعلى آله وأصحابه وسلم. آمين. Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìgẹ́ Ọlọ́run kó bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àṣẹ́kùbà sàlátù kó bá wọn ará ilé ànábì, kó bá wọn sàhábà rẹ̀, àwọn Muhajirun, Ansar, gbogbo àwọn ọmọ ànábì àtàwọn tí wọ́n dúró ti ṣẹ́ rí lára Ànábì wa Muhammad, láti rí àwọn tí wọ́n tẹ̀lé àwọn sàhábà àtàwọn tí wọ́n tẹ̀lé wọn bẹ́ẹ̀. Láti rí àlùfáà àgbà Sheikh Alimi, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ fún wọn sí. Àlùfáà wa àgbà Alamatu Sudani Maulana Sheikh Adam Abdallah Ilori Ọbalágége tàná, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn sí. Bàbá wa àgbà ní Mọ̀sígbá, Ọlọ́run bá wa kẹ́ wọn sí. Àlùfáà wa àgbà Lágbàjì, àlùfáà wa àgbà lókè Àgòdì, àlùfáà wa àgbà Gbárígìdó mọ̀ níwà sí àgbáyé, àlùfáà wa àgbà ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní kọ̀rọ̀ Bàtúrè tàná ti jẹ́ta, àtàwọn tàná tàná tí a jàlùbáríkà wọn bẹ́ẹ̀, Ọlọ́run bá wa kẹ́ ẹnì kọ̀ọ̀kan wọn. Àlùfáà wa àgbà láyé gbà mí tàná, Ọlọ́run bá wa kẹ́ wọn. Gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù tí wọ́n jẹ́ khalifa tí wọ́n mú àyè àwọn àgbàlagbà yìí lọ́wọ́, tí àwọn tí a dárúkọ tí wọ́n tún pọ̀ ju àwọn tí a dárúkọ lọ, Ọlọ́run bá wa máyè wọn lọ́wọ́ o.
Àmín.
Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa tí wọ́n jẹ́ khalifa gbogbo àwọn ẹni Ọlọ́run, gbogbo àwọn àwùlíyà lónìí, Maulana Muhammad Habibullah Adam Abdallah Ilori, Babalágége, àlékún àánú Ọlọ́run sí bá wa ṣe fún wọn, àlékún àláfíà sí bá wa ṣe fún wọn, àlékún jẹ́rí ọ̀tá sí bá wa ṣe fún wọn. Máa so yín mọ́ bọ́ ṣe tọ́lọ́run ti ń sọ fún wa látàná lónìí ọ̀la, má dáwọ́ ẹ̀ láyéláyé lérí wọn.
Àmín.
La hawla wala quwwata
Illa billahi al-ali al-azim.
Gbogbo àwa olólùfẹ́ Ọlọ́run lọ́kùnrin àti lóbìnrin, nítòsí àti níjìnà, àkíra wa pé abáríkà jímọ̀ ti òní, jímọ̀ tí ó last Ṣàbán, Ọlọ́run jẹ́ kí àlùbáríkà tí ń bẹ nínú oṣù ìjó ran ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Oṣù tí adájú kọ tí ń ṣe Ramadan náà jó bá ọláyàtà láfíà.
Àmín.
Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. A ní ìkàlẹ̀ àwọn àlùfáà wa Samahatu Sheikh Alhaji Abdulwasi Salman Waliyullah Atayese Jakmel Asadul Waizin, ọmọ Babalágége.
Dama Allahu hayatahu.
Abu Rayyan.
Dama Allahu hayatahu.
Àlékún àánú Ọlọ́run sí bá wa ṣe fáwọn àlùfáà bá ti máa ń tọrọ, àlékún jẹrí ọ̀tá sí bí àwọn tí wọ́n ń jẹ́ ẹlẹ́gàn àtàwọn kí ló wá rí ṣe, kí ló wá rí sọ, bí wọ́n ti ń láwọn ń fi ẹnu ba Atáyéṣe jẹ́ sí, bẹ́ẹ̀ ni àwọn olólùfẹ́ ń pọ̀ sí. Àlékún àánú Ọlọ́run bẹ́ẹ̀ sí, Ọlọ́run bá wa ṣàlékún ẹ̀ fún yín sí.
Àmín.
Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ibi tí mọ̀ náà tí wọ́n ń wá, Ọlọ́run bá àlékè ọlá nìkan ló mọ̀, tọ́lọ́run ló fi síbẹ̀. Ọlọ́run má fi hàn ọ̀tá, má fi hàn ọ̀rẹ́ bẹ̀rẹ̀ ní ọ̀tá.
Àmín.
La hawla wala quwwata Lẹ́gbẹ̀ẹ́ àwọn àlùfáà wa, Sheikh wa Sheikh al-Imam Abdulhakeem Mustapha, àlékún àánú Ọlọ́run sí, Ọlọ́run bá wa ṣe fún yín sí.
Illa billahi al-ali al-azim. Àmín.
Bí Muhammadin wa alihi. Bàbá bàbá, Ọlọ́run járe yín pẹ́sà. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn ọmọ kéwú, Ọlọ́run kó ṣàlékún àgbọ́yé fún wa sí, kó ṣàlékún àlùbáríkà.
Àmín.
Hayakumullah. Lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti ní àgbàlagbà tí Ọlọ́run ní ká láǹfààní àti mọ́ gán ní face to face nírọ̀lẹ́ yìí. Yóò dùn máa wa láti gbọ́n sálámà yín sá. Akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi ta'ala. Hayakumullah. Ọlọ́run ṣe rọrùn sá, bí tí máa ṣe rọrùn tẹ́lẹ̀. Tafsiru ni à ń bá lọ, sọ́tọ̀ ráàdì ni ẹ̀ ń kọ́ wa lẹ́kọ̀ọ́ lérí ẹ̀ lọ. Àmọ́ a ní àwọn àràdí kan tí ó tó gún rí wá, ó sì pọ̀ díẹ̀. Hayakumullah. Èyí tí mo rí kọ sí àyín níbèrè, mo lè ka mẹ́jọ. Hayakumullah. Ọba títí ń ṣe rọrùn tipẹ́tipẹ́, ó tún ṣe rọrùn sí. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Àkọ́kọ́ bẹ́ẹ̀, nǹkan méjì kan ni ó ṣẹlẹ̀. Mọ̀lánà Sheikh Adam Abdallah Ilori, ẹjá mọ̀ pé bàbá dára bí talẹ̀ Rabitatul A'imma wal Ulama fi biladi Yorùbá. Bàbá dára bí talẹ̀, wọ́n sì ń tukọ̀ rẹ̀ bọ̀ látìgbà tí Ọlọ́run ti ní kán máa bẹ tí títán fi dé, ń sì ń lọ pẹ̀lú ìrọ̀rùn. So hayakumullah, àti wá ń rí eríṣiríṣi àwọn àtakò lérí ọ̀rọ̀ rábítà yìí. Àmì èyí tí ń ṣẹlẹ̀ recently ni pé wọ́n dá mùsàmáwù kan lẹ́sà. Hayakumullah. Mùsàmáwù yìí, hádàfù wọn lórí ẹ̀ ni pé wọ́n fẹ́ fi tako rábítà.
Wọ́n fẹ́ fi da rábìtà wo. Hayakumullah, kí ni ojú àti tí ẹ rí sí ọ̀rọ̀ yìí? Mùsàmáwò tí wọ́n dálẹ̀ yìí, wọ́n dálẹ̀ ń tìtorí àti dojú rábìtà bolẹ̀ àti láti tako rábìtà. Hayakumullah, kí ni ìwòye tí yín lórí ẹ̀sà? Eléyìí ni àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, ọ̀rọ̀ tí máa ń ṣẹlẹ̀ ní ọdọọdún, ó tún wá ṣẹlẹ̀ lọ́dún yìí náà. Kí lọ́rọ̀ náà ni kí á mú ọjọ́ Ramadana kalẹ̀. Maulana Mudiru Markaz, àwọn ni wọ́n máa mú kalẹ̀ tẹ́lẹ̀ fáwọn ọdún tó ti pẹ́ tá a ti mọ̀ wọ́n mọ̀ bẹ́ẹ̀. Àmọ́ lọ́dún yìí, rábìtà ni wọ́n ànáùnsì ọjọ́ tí a gbààwẹ̀ ní ọdún yìí. Hayakumullah, ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ láti mú ọjọ́ àwẹ̀ kalẹ̀ àti ọjọ́ tààtùnú iná òfin Ọlọ́run àti tànàbùwà Muhammad? Hayakumullah sà, eléyìí ni ibi tí a kọ́kọ́ yà sí lónìí ká tó máa lọ bí tó kàn. Lólùfẹ́ lọ́kùnrin àti lóbìnrin, ẹ láti máa tẹ love and like, love and like, kọ́ ọ má jalè rẹ̀ lákùn.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. A kí gbogbo wa pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuhu.
Al-aqasi wal adani.
Àtàwátà wà ń tòsí, àtàwátọ́ náà wá jìnà.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ayin aláyé lọ́run Annabi wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run kọ́ wọlé Annabi Muhammad.
Sallallahu alaihi wasallam.
A máa ṣàdúrà pé Allahumma allimna ma jahilna.
Masha Allah. Àmín.
Wa anfa'na bima allamtana.
Àmín.
Gbogbo ń tọ́ bá fi mọ̀ wá, Ọlọ́run jọ ṣàǹfààní fún wa.
Allahumma àmín.
Barkola àwọn ẹni Ọlọ́run, ọlá Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Bàbá Mudirul Markaz, Ọlọ́run bá wa sọ wọn, wọn dáàbò rẹ̀ bò wọ́n sí.
Àmín.
Ní sáà 12 ti ọ̀sán àti sáà 12 ti òru.
Àmín. Àmín.
Ọlọ́mọsá bá wa fi sọ bàbá wa.
Àmín.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ọlá ayé rẹ̀ tó lọ wípé wa innaka bi a'yunina.
Masha Allah.
Ọlọ́run ní máa, òun ní máa àyúnú Ọlọ́run, àmójútó nìyún.
Akramakumullah.
Ọlọ́run ò ní àyínú báyìí.
Akramakumullah.
Àmójútó Ọlọ́run ní àyúnú ní àyínú rẹ̀.
Masha Allah.
Àrọ́wọ́tó Ọlọ́run tọ́lọ́run fún ànábì sí bá babalágé síbẹ̀.
Sallallahu alaihi wasallam. Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Wọ́n sọ fún ànábì pé Allahu a'lam bi a'dahikum wa kafa billahi waliyan wa kafa billahi nasira. Àwọn ọ̀rọ̀ pọ̀ báwọn tọ́lọ́run fi bá ànábì fi lọ́kàn balẹ̀.
Hayyakumullah.
Wọ́n ti yé báwọn. Wọ́n tún sọ kan wípé laqad sabaqat kalimatuna li ibadina al-mursalin innahum lahumul mansurun wa inna jundana lahumul ghalibun.
Ghalibun.
Wọ́n tún sọ bẹ́ẹ̀.
Masha Allah.
So Ọlọ́run tó bá nábì sàdéhùn bẹ́ẹ̀, bá wa ṣe bẹ́ẹ̀ fún bàbá Alágége.
Àmín.
Gbogbo ẹni wọ́n bá sàmì, Ọlọ́run jẹ́ tiẹ̀ náà dáa.
Àmín.
Alùbáríkọ̀lá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Wahidu asirihi wa nasiju wahdihi.
Masha Allah.
Kò tí Ọlọ́run asiru tí a ń lò lọ́wọ́ yìí, asiru Maulana Muhammadu Habibullah Adam Abdullah Al-Ilori. Bàbá tí wọ́n ń sọ lánàá, tí wọ́n ń sọ lónìí, tí wọ́n lè sọ tán. Àsọ sọ tán ni bàbá Lágége. Àbí tójú ilẹ̀ ọba mọ́, táwọn èèyàn ọba tají láyé ló kù, wọn ò ní rán ọ̀rọ̀ bàbá Lágége.
Masha Allah.
Ọ̀fẹ́ wọ ọ̀fẹ́ wọ ọ̀ràn ọ̀rọ̀ wọn. Ọwà ńlẹ̀ yọ alókè òkun, gbogbo bí ọba wù lè wà fi kọ́ ọ sáàdì wípé kílẹ̀ ò tó sú, ẹ gbọ́dọ̀ dákọ.
Bàbá Lágége.
Ẹ̀yin náà tọ́pẹ́ mélòó àfa, mélòó àfa mi ni wọ́n rántí bẹ́ẹ̀ lóòjọ́.
Allah.
Ẹgẹ́ ẹni tí wọ́n ẹ̀yin mélòó wọ́n rántí nínú àwọn àfa lóòjọ́? Àmọ́ bàbá Lágége, báwo ló ṣe ní rántí rẹ̀ àfi tọ́ ọba sí láyé ló kù? Táfẹ́fẹ́ tí ń lọ láyé lónìí, tọ́ ọba sínú ẹni tí ń gba afẹ́fẹ́ ọ̀hún ló ní gbọ́.
Masha Allah.
Ẹni bá ti lóhun ò ní gbọ́ bàbá Lágége, mùdírù markasi, kọ́ra bí yàn lo earpiece, ó ti bá wọn.
Masha Allah.
Earpiece rẹ̀ ó gbé wá fún bí yàn bá ti wá lóhun ò ní gbọ́, ó ti di zọmím, ó ti di létí nù ni.
Ó máa kọ́ sí Masha Allah.
Ọlọmọsá jẹ́ àrí bàbá pẹ́.
Àmín.
Naam, èyí tí ó béèrè lọ́rọ̀
Hayyakumullah sir.
òun ni pé Rabitatul Ahimma wal Ulama fi biladi Yorùbá, rábítà yẹn ọlọ́ta.
Bizat.
Bizat Babalágége wọn lọ́ta, Markaz ọlọ́ta.
Ah, ó di mẹ́ta.
Ọgbọ́.
Hayyakumullah.
Sheikh Adam wọn lọ́ta.
Allah.
Ọ̀tá mélòó nù?
Ó di mẹ́ta.
Ẹ̀hẹ́n. Ọ̀tá Sheikh Adam, ọ̀tá àti rábítà, ọ̀tá àti Markaz, ó di mẹ́ta.
Mẹ́ta ẹ̀.
Babalágége náà lọ́ta, ó di mélòó?
Mẹ́rin.
Tẹ́wárí ọ̀tá Sheikh Adam?
Babalágége gbà wọ́n rù. Ọ̀tá àti Rábítà, Babalágége gbà wọ́n rù. Ọ̀tá àti Markaz, Babalágége gbà wọ́n rù. Sẹ́wárí ìran mẹ́ta tọ́lọ́ta yìí ni wọ́n fẹ́ parí lọ́dọ̀ ara wọn. Wọ́n fẹ́ pa orúkọ Sheikh Adamu rẹ̀.
Rahimahullah.
Wọ́n fẹ́ kọ́ wà nínú tíyù nìzíyàn tí wọn ò sì rí orúkọ àáfàá kan tí wọ́n lè gbé sípò rẹ̀.
Masha Allah.
Ẹ gbọ́, Ọlọ́run ò ní fún wọn ṣe o.
Àmín.
Àmọ́ pé preparation wípé òkè àáfàá wo la lè gbé sípò rẹ̀ ńlẹ̀ Yorùbá yìí táwọn Lárúbáwá lè dámà wípé alimu Nàìjírí ọgbọ́ Tó yanjú kò sí.
Àfa Nàìjíríà tó yanjú. Akramakumullah.
Nílẹ̀ Yorùbá.
Masha Allah.
Ẹ sọ̀rọ̀ Ọlọ́rin o.
Nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá ni sọ o.
Akramakumullah.
Ok, àwa rí báwọn. Markaz wọ́n fẹ́ parí lọ́dọ̀ ara wọn. Àwọn àpọ́ta di méjì báwọn. Wọ́n á fẹ́ para bíta rẹ̀. Wọ́n bá Markaz tọ́lá wọn fẹ́ parẹ́ yìí, wọ́n á rí lé kéwù kan ní gbogbo ilẹ̀ Yorùbá tí wọ́n lè fi rọ́pò rẹ̀
Masha Allah.
tí ó nírú ṣáánù tó níní. Wọ́n á rí. Ọkàn wù wọn pé ẹ mà pé àwọn kan máa bẹnu lé tọ́jẹ́ pé wọn ò ní fẹ́ kọ́ ọmọ tó fẹ́ gbérí gbérí, ọmọ tí wọn ò sì ní gbérí fa.
La ilaha illallah.
Ọmọ rẹ̀ ọ̀yanjú o, ẹni tó wọn fẹ́ yanjú bóyá òun ní ó fa ọmọ rẹ̀ gòkè, yóò tún pé òun ọ̀fẹ́ yanjú. Irú ẹ̀ ní ń bẹ lọ́dọ̀ àwọn àfa o, àwọn àfa nílẹ̀ Yorùbá yìí.
Allahu akbar.
Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni rábìtà gan fúnra rẹ̀.
Odidi.
Tí a rí pé àti rábìtà àti Markaz, Sheikh Adamu náà ní jẹ́ bẹ́ẹ̀.
Naam.
Ó ti yé, torí wípé rábìtà fíkìrà yẹn Sheikh Adamu ló mú wa.
Bẹ́ẹ̀. Gbogbo ayé sì mọ̀ bẹ́ẹ̀.
Markaz, fíkìrà bí Markaz ti rí instruction yẹn, Sheikh Adamu ló mú wa.
Di méjì.
Ọgbọ́.
Naam.
Kọ́dà Darul Ulum, Darul Ulum, fíkìrà pé ká sọ ilé kéwì ní Darul Ulum, kò sí Darul Ulum kan ní gbogbo Nàìjíríà yìí Ṣáájú tiwa yìí.
ṣáájú tiwa. Masha Allah.
Tó jẹ́ ilé kéwù.
Hayyakumullah.
Fíkìrà yẹn Sheikh Adamu ló mú wa.
Ó di mẹ́ta.
Àyàwọn fikarat tọ́já sí wípé ìtìbàzátul afkar, ó ti bá wọn Sheikh, àwọn afkar yẹn Sheikh Adamu ni wọ́n lọ lè bọ́rù rẹ̀ wá.
Masha Allah.
Ẹ́ àwọn ni mubtakir ó ti
Sí Nàìjíríà ṣáájú.
Kò sí Nàìjíríà tẹ́lẹ̀.
Masha Allah.
Rabitatul Alamil Islami ní Saudi ní Maka 1962 iná ni wọ́n dálẹ̀.
Masha Allah.
Rabitatul Alamil Islami 1962 ni wọ́n dálẹ̀. Sheikh Adamu wà nù àwọn tí ń ṣáraka.
Lọ́hùn.
Wọ́n wà nù àwọn tí wọ́n pè láàfà Nàìjíríà wípé wọ́n náà gbogbo àfà ẹni ọjà àfà ńlá nílùú tó ní kàfá ìlìmíyà ọ̀gbọ́ tí nǹkan ṣẹ́kù sí la tí ìmọ̀ rẹ̀ wọ world.
Lọ́hùn. Gbọ́yé bàbá. Ó sì mọ tí ń lọ láyé.
Gbogbo player náà kó lè play World Cup.
Masha Allah.
Àwọn amateur player ń bẹ tó yẹ pé àsáìdì náà máa gbá.
Bẹ́ẹ̀ni.
Ẹni ọba yẹ pé àsáìdì ní máa gbá tó sì máa gbá dáadáa, bẹ́ẹ̀ bá jù sí fìdí ńlá kò ní lè gbá. Àwọn alásáìdì ń bẹ. Ó ti yé. Ok, ẹni tó wá lè play tó lè tí mímọ̀ rẹ̀ wọ àgbáyé ní Nàìjíríà lásìkò náà ní gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá yìí, Sheikh Adamu ni wọ́n rí.
Radiyallahu ta'ala anhu.
Bàbá lọ wá lọ ṣáraka ń bẹ̀, wọ́n wá ń ṣáraka níbi mùtàmárù rọ́bìtà yẹn, àwọn mùtàmáràtì yẹn, bàbá ń ṣáraka ń bẹ̀. Ibi maṣáraka yẹn ni bàbá ti rí fíkìrà yìí wípé kínní yìí fẹ́ so àwọn àfa àgbáyé pọ̀ láti máa kíni màṣákìlù tí Ìsìláàmù ní àti hululu ẹ̀ láti alájà rẹ̀.
Masha Allah. Masha Allah.
Bàbá rí tẹ́sítì kìíní yẹn, wọ́n fi wá wò pé ah, bàbá rí báyìí gẹ́gẹ́ bí ẹ̀mí wípé bàbá fẹ́ kí wáhádà ó wà láàrin umma islamiyya, ó ti bá ulama'an wa a'immatan, ó ti bá wọn.
Naam.
Àwọn fẹ́ kí àsopọ̀ wá yé ń bẹ̀. Bàbá wa rí wípé ilẹ̀ Yorùbá Àfi kí àwọn ó so gbogbo àwọn àfa àìmà àti àwọn ulama, àwọn àfọ akọmọnkéwù àti àwọn ìmáàmù tí kírun jímà. Bàbá wa wò pé káwọn ó dọ̀kan, bàbá dọ̀kan, ẹni tí wọ́n bá rí lọ́dọ̀ rẹ̀ ó mọ̀ wá ìtẹ́lẹ̀ bá rí, a sì ní ilé ìgbìmọ̀ aṣòfin tá a máa yanjú ọ̀rọ̀ ẹ̀sìn àti ntọ́kan Islam, gẹ́gẹ́ bí wọ́n ti ní lọ́hùn ní Makambi tí rábìtà ti
Masha Allah. Tiwa.
ó ti bẹ̀rẹ̀. Ẹnìkan kan ọ̀gbọ́n tí ń jẹ́ rábìtà rí níyà yìí nílẹ̀ Yorùbá ń bì wọn. So bàbá yọ Ìlọrin kúrò ń bẹ̀ torí wípé Ìlọrin kìí ṣe ilẹ̀ Yorùbá.
Masha Allah. Akramakumullah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Bàbá yọ kú mẹ́. Bàbá Sheikh Adam ọmọ Yorùbá làwọn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Wọ́n ń jẹ́ ọmọ Ìlọrin látara pé wọ́n bí wọn maskatorazi wọn nìyà yín.
Masha Allah.
Tí àyín táwọn bàbá tó bí wọn, àwọn àjìdádù wọn tí wọ́n fèrè sọlẹ̀ sí yàyín tán wá láti Ọ̀yọ́. Ókè ìpìlẹ̀ mi tọ́lọ̀ tún wá nígbà tí ìdálẹ́ kéwúlẹ̀ ilẹ̀ Yorùbá òun náà ló tún jù mí sí onígàràdì ń tẹ́ ṣe bẹ́ẹ̀ yé ń ṣiṣẹ́ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n fi gbé rábìtà yẹn kalẹ̀ ní 1964. Ọdún 2 ni rábìtà tó lè alami ìsìlámì fi ju rábìtà ti ìrìn lọ.
Sheikh Adam lọ.
Ó ti yé báwọn.
Àgbọ́yé sà.
Gbogbo àwọn tẹ́ ń takò lónìí wọn èyí tí ì bí wọn 1964 yẹn.
Hayyakumullah.
Èyí tí wọ́n bá ti bí ń bọ́ yé àwọn ẹsẹ̀ bímọ lé.
Allah.
Láwọn tí wọ́n ń takò tán láwọn fẹ́ wò. Ẹ dákun torí Ọlọ́run, ìjẹ́ ẹnìkan lè dantí Ọlọ́run ti gbé kalẹ̀ kọ́bílà khalkil makhalukot kéèyàn Ọlọ́run fẹ́ wó sánmà, sánmà tí ò sojú wa dá. Ma ash'adtum khalqa samawati wal ardi wala khalqa anfusihim wala wa ma kuntum muttakhidhal mudillina aduda.
Aduda.
Ọ̀nà tọ́lọ́run ti challenge nu ẹ̀ pè yín sí mọ màmá yẹn pè yín sí njọ́ tí da sánmà ni mọ màmá yẹn tí ì da yín, mo dá gbogbo nǹkan tán kí n tó da yín torí ìfẹ́ kẹ́ ẹ fojú tó bí mo ti dá.
Allah.
Ìfẹ́ kẹ́ ẹ mọ ọ̀nà tí mo gbà tí mo fi dá gbogbo nǹkan yìí, kẹ́ ẹ má wàá dé gbẹ̀yìn lé ba ẹ̀bọ̀jẹ̀ ẹ̀ kàn lè lu sánmà ń bì kan ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò fi ojú wa tó. So àánú àwọn tí wọ́n ń pé àwọn fẹ́ bí rábìtà wo gẹ́gẹ́ bí n tó béèrè yìí nìsín, báwọn wá tẹ́lẹ̀ bí rábìtà wo, wọ́n á lé rábìtà bí wò torí pé ńjọ́ tí wọ́n dá rábìtà lẹ̀ ń bu làwọn wà.
Masha Allah.
Èyí tó bá lóun ti dá yín ní 62 64 ta wí ń bẹ́ ń bi bí kò máa yí kẹ̀kẹ́ lọ́wọ́ àbí kò ẹsẹ̀ bímọ lé wọ́n máa fà á lọ́wọ́ lòde.
Masha Allah.
Ọgbọ́.
Hayyakumullah.
Kò mọ tí wọ́n ń pè rábìtà, kò mọ bóun ló ti pilẹ̀, kò lè sọ tán bó ti pilẹ̀ àbẹ̀yí tó bá bá lẹ́nu àwọn bàbá rẹ̀ nìkan. So èyí ń ọjẹ́ kan lẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n á gbé rábìtà yẹn kalẹ̀, wọ́n dẹ̀ ní ndẹ́fì máa wí pé àwọn bàbá tó gbé rábìtà kalẹ̀ yẹn wọ́n ní búrúdù nazar, ojú wọn gùn gan, wọ́n gbé kalẹ̀ ní ti ọ̀làjú tí ó bá àná yẹn mu tí ó sì tó bóde òní mu.
Allahu akbar.
Wọ́n ti pìpìà òní kalẹ̀, wọ́n ti pìpìà sẹ́ńtúrì méjì mẹ́ta fún tàzísù rábìtà àyímọ̀ yẹn.
Naam.
Wọ́n dẹ̀ gbé kalẹ̀ bẹ́ẹ̀ ní gbogbo àwọn àfáà tó yẹ pé onímọ̀ ni wọ́n, àwọn ni wọ́n papọ̀ tí wọ́n gbé kalẹ̀. Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Sofiyan wasalafiyan. Ó ti wá àti zunu àti alùsùnà nù wọn, alùsùnà bẹ́ẹ̀ nínú wọn.
Nínú wọn.
Àwọn sufi pọ̀ nínú wọn.
Hayyakumullah.
Gbogbo wọn jọ wá ṣàṣepọ̀ lórí ọ̀rọ̀ rábìtà yìí.
Masha Allah.
Wọ́n sì ní Nàìjíríà tó dáa.
Naam.
Ó ní ìtajà àti tọ́pọ̀. You understand? Àmọ́ ńgbà tó yẹ pé a ti wà nínú akhiru saman.
Gbẹ̀yìn ayé.
Ulama uhum sharru man tata adimi sama.
La ilaha illallah.
Minhum yakharuju takharuju fitna wa fi imta'udu. Anábì ti sọ bẹ́ẹ̀ fún wa.
Sallallahu alayhi wa sallam.
Yati ala nasi samanu. Ìgbà kan bọ̀ wá báwọn èèyàn. Ọgbọ́.
Hayyakumullah.
Rántí àdìsí yẹn máa rámi létí wọ́n bá rántí. Lam yabqa fil Qur'ani illa rasmuhu wala fil islami illa ismuhu. Ànábì nígbà kan bọ̀ wá tó bá yá Kò ní sí nǹkan kan tí ó ṣẹ́kù ní Islam mọ́, ó kọ́ nìkan ní ọkàn wà ń bẹ̀ pé Islam mùsùlùmí. Ànábì tó bá yá kò ní Islam mùsùlùmí ò ní ní válù mọ́ lójú àwọn èèyàn. Àfa Islam ò ní ní válù mọ́ lójú àwọn èèyàn.
Na'am.
Tala ní válù lójú wọn nísìn? Àti fasọ àfa ìyá níta gbangba tí wọ́n gba máìkì rá, wọ́n gba máìkì lọ́wọ́ àfa àti ṣe wáàsí lọ́wọ́ nísìn kò nira. Ó gba àwọn ajọ́ òun bẹ́ẹ̀ tí òṣó ń tọ̀ ń jọ́ tá àfa ń dá ń ṣe wáàsí. Tí kèfèrí kan ní àfa ń dá, ó tó báwọn náà, ó tó báwọn náà yẹn ṣe. Wàhálà rẹ pọ̀, ọ̀rọ̀ tó ń sọ le jù, ó tó àfa ń dá ní káì. Èmi ní ń sọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́ tó ló tó, ó sì tó fún wọn náà báwọn náà. Ó ń tọ̀ wọn ó sì sun ayé. Àfa ń dọ́ sàásì, gbólóhùn lásán lọ́sọ̀.
Jalla jalaluhu.
Ó ti wí wọn lọ́lọ́run sì ti, ó ti, Ọlọ́run ti, ó ti stamp ẹ̀ lọ́run pé ẹ̀yànjú ẹ̀. Ọkọ̀ lọ́lọ́run lára àfa ń dá.
Masha Allah.
Ó tó lásán nù pé gba máìkì. Wọ́n gba máìkì lọ́wọ́ àfa lójú agbo tí ó ṣe nǹkan kan tí ó ṣe nísìn.
Wallahi, wallahi.
Lam yabqa fil Qur'an illa rasmuhu. Alukur'an tó gbé lọ́wọ́ tó bá dìgbà náà, tákàdá àti gègé tí wọ́n fi kọ́ lámàrí mbẹ́. Ètò ń jẹ́ alukur'an gan Ọlọ́run ọ̀rọ̀ fa rẹ̀. Ẹ̀ sa kur'an fa Ọlọ́run ò ní wòye.
Bí ìbá ṣe bẹ́ẹ̀ ọmọ mùsùlùmí, mùsùlùmọ́ lóbìnrin kó má ìdákùlẹ̀ àwọn oṣù méjì ká.
Wọ́n á dákúlẹ̀ àwọn oṣù méjì ká.
Ọmọ mùsùlùmọ́.
Wala minal islami illa ismuhu. Ó kọ́ nìkan ní ó kún fún Islam.
La ilaha illallah.
Ànábì ní tẹ́ fi màsìkò náà tó bá ti dé, Masajidu ọmọ amira, masalasi ọmọ fáìn.
Sallallahu alaihi wasallam. Ah, nǹkan mọ́sálásí tó fàyìn sí o.
Àsìkò tá ẹwà ànábì tó ní tó ti ma gbogbo ohun tí ó ṣẹlẹ̀ tọ́lọ́run ti fi hàn.
Sallallahu Allahu alaihi
Tó bá dásìkò ohun tẹ́ fi mà pásìkò ohun ti dé ni pé masajidu ọmọ amira. Masalasi wọn fáìn gan, wọ́n ma táka masalasi èmi náà fẹ́ kọ́rú èyí. Gbogbo nǹkan tí wọ́n máa lò masalasi wọn ò ní lo yẹ̀pẹ̀ ẹ̀yà yìí mọ́, yẹ̀pẹ̀ lú èbó ni wọ́n máa fi kọ́. Blọ́ọ̀kù èbó ni wọ́n lò, ìtírò èbó ni wọ́n lò, kọ́dà àwọn èbó ni wọ́n bá wọn kọ́. Wàyí kharabu minal huda.
La ilaha
Bó ṣe wá fáyìn tóun gbogbo àwọn tí ń bẹ ń bẹ kò ní sí mọ̀nà lára wọn. Wọ́n bá ti ń wọ mọ́sálásí láì níbẹ̀rù Ọlọ́run, wọ́n sì jáde kó ń bẹ láì níbẹ̀rù Ọlọ́run. Ẹwà àwọn àfáà àjọ wọn àná, mọ́sálásí wọn ó jòkó táwọn yóò ti wá bá wọn, wọn ní Ọlọ́run wọlá mọ́ wáyé, Ọlọ́run mọ́sálásí ń tọ́ fẹ́, Ọlọ́run ó sì ṣe.
Sallallahu alaihi wasallam.
Bá a ti ń kọ́ mọ́lá tí ń fáyìn tó bẹ́ẹ̀ lọ́kàn wọ́n sì ń le sí. Ọ̀hún ni ulama uhum, àwọn àfáà àgbà yẹn, tẹ́ bá ti rí gbà àwọn tó bá ti dé, sharru man tahta hadimi sama. Inú gbogbo èèyàn tí ń bẹ lábẹ́ sánmà, àwọn àfáà ni wọ́n, àwọn ni wọ́n yà láburú jù láyé. Pé àwọn àfáà ni ó dájú tí wọ́n yà láburú gbogbo ìwà àwọn razailu, àwọn razailu lẹ̀ umur wa razailu akhlaq. Ó ti bá àwọn akhlaqu razila, àwọn ìwà tí ò da, ìwà Abú bíi tẹ̀m̀bẹ̀lẹ̀kún, bíi kèéta, bíi ìwà ọ̀tẹ̀, bíi ẹ̀gàn, bíi kẹ́ni má ní, bíi aburú, ọ̀dọ̀ àwọn àfáà ni ó parí sí. Òun ní irú tí ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n làwọn fẹ́ wúra bíta yìí. Min indi em takharujul fitna, ọ̀dọ̀ wọn ni fitina ó ti máa ṣẹlẹ̀. Wà bí n ta'udu, tí fitina bá lọ tó lọ tó lọ, tí ó bá tún wá sùn padà lálẹ́ kó tó dọ̀la, yàrá wọn náà ni ó tún sùn sí.
Yàrá àwọn àfáà. La ilaha illallah.
Ọ̀gbọ́.
Hayyakumullah.
Irú ẹ̀ ní bí ibà ṣe irú ẹ̀ ní tí wọn ò sojú rẹ̀ pilẹ̀, ìwọ wá dé lónìí ọlọ́pàá rẹ̀.
How possible?
How possible? Ọ̀gbọ́.
Hayyakumullah.
Rábìtà yẹn, àwọn gbé e kalẹ̀ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run ni. Mùsítàmáwù tẹ́lòmí wọn pa àwọn míì wọn pa àwọn ọ̀dàlẹ̀ pa àwọn afẹ́ fi wó rábìtà. Àwọn gbé e kalẹ̀ nígbé kalẹ̀ ọ̀tẹ̀ ni. Ń tá a gbé kalẹ̀ pẹ̀lú tẹ̀kíwá àti ń tá a gbé kalẹ̀ pẹ̀lú udwan. Ẹ wá ní kí méjèèjì ó takò ara wọn. Èyí tí udwanu yọ̀dà gẹ́gẹ́ bí ilé tá a fi tọ́ báyìí tá a fi po yẹ̀pẹ̀ rẹ̀. Tí rí bá dé yọkàn wó lọ nínú. Èrò mùsítàmáwù tó tí ó dìde pé òun fẹ́ takò rábìtà, wọn ò fẹ́ gbọ́ rábìtà mọ́, àwọn fẹ́ wo òun. Òun ni a máa pè ní mujtama udirar.
Mujtama udirar.
Mujtama udirar.
Masha Allah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Rabitatul a'imma wal ulama fi biladi Yorùbá táwọn àfa gbé kalẹ̀. Òun náà ni rábìtà lẹ̀ Yorùbá.
Ó jẹ́ ní ohun tó wà verified.
Àmọ́ mujtama kan tó wá dìde lẹ́yìn ẹ̀. Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Yani yu'addu dhalika al-mujtama aw yu'addu dhalika al-mu'tamar mujtama ad-dirar wa mu'tamar ad-dirar.
Masha Allah.
Tí wọ́n máa pè nù. Mujtama ad-dirar ni.
Òun fẹ́ wá kó nira bá wa. Èyí táwọn bàbá wọn gbé kalẹ̀ kó rọrùn wa. Lẹ́yìn ìgbà tí rọrùn wa dé, wàmádà ba'da al-haqq illa ad-dalal. Haqqu òun nù ni alhaqqu ní rabitatul a'imma wal ulama. Gbogbo mujtamawu tó bá kú lẹ́yìn rẹ̀ dalal.
Masha Allah. Hayyakumullah.
Àfi mujtamawu tí ó bá tájẹ́tì pé mo fẹ́ wó Rabita nìkan ló kù.
Rabita.
Àwọn ọmọ ṣe dé lẹ́yìn tí ó kó wọn wo ohun tí àwọn bàbá àwọn ṣe. Ọmọ rí kan yìí wo ohun tí bàbá rẹ̀ ṣe, ọmọ rí máa ma kúnlé ni. Adé kí ilé ó kún lọ́mọ ọ̀jẹ̀, kò ní jẹ́ adé kí ilé ó wó, àbájẹ́ kí ilé ó tú.
Ọmọ ló ń fẹ́ sọ̀gbà tí bàbá òun fẹ́ màmá òun.
Kọ́mọ alóhùn ọ sọ ìtàn ìgbà tí bàbá àwọn fẹ́ màmá àwọn. Ọ̀gbọ́ kọ́sìm.
Akramakumullah sà.
Ok. Alukurani ti dá sí bẹ́ẹ̀.
Hayyakumullah.
Bismillahir Rahmanir Rahim. Alladhina takhasu masjidan diraran wa kufran wa tafriqan bainal mu'minin wa irsadan liman haraba Allaha wa rasulahu banki.
قبل ولا يحلفن إن أردنا إلا الحسنى.
Lọ́dà bọ̀.
والله يشهد إنهم لكاذبون.
Walladhina takhasu masjidan diraran. Ọlọ́run láwọn kan bẹ àwọn dé lẹ́yìn ìgbà tá a ti gbé ààyè kalẹ̀, agbéra bìtà kalẹ̀ wípé kí gbogbo èèyàn mùsùlùmí gbogbo ohun tí ń jẹ́lẹ̀ Yorùbá kún wọn máa péjọ, àtàwọn àfáà àtàwọn àhímà àtàwọn oníwàásí, ká máa péjọ, ká máa fi máa ń tó kù fún wa nínú ẹ̀sìn, ká sì lè ṣọ̀kan. Walladhina takhasu masjidan dirara. Àwọn kan wá dé, wọ́n wá gbé mujtamawu kankalẹ̀, wọ́n fẹ́ fi ní rábìtà yẹn lára. Wákùfúrà, wọ́n dé pẹ̀lú àìmọ̀ oore àwọn táwọn tàná ṣe, wọ́n fẹ́ fi àìmọ̀ọ́re san oore táwọn bàbá wọn ṣe nú ẹ̀sìn, wọ́n fẹ́ daṣẹ́ wọn nù. Wọ́n láwọn fẹ́ bíúdì iṣẹ́ tuntun kan bẹ tá bíúdì nísìnyí mọ́, nǹkan ti bàjẹ́ yìí. Lẹ́yìn ká máa pàmpà táwọn tàná ti ṣe, ká sì máa jàlùbáríkà wọn lọ. Abala ṣe nǹkan tuntun nísìn, bẹ́ẹ̀ lóun ó ṣe nǹkan tuntun nísìn, àwọn ọmọ tí ò kéwú ní ó wo, àwọn tí ò kéwú rárá ni wọ́n wo. Wàtẹ̀fùrí ká ń bẹ́ ìnàlẹ́ mọ́mìnì mujtamau náà tí wọ́n bá gbé kalẹ̀ láti fi takura bíta tẹ̀fùrí ká ń bẹ́ ìnàlẹ́ mọ́mìnì náà, ẹ fẹ́ fi ya gbogbo mùmìnì, ẹ fẹ́ yà wá lọ́tọ̀ọ̀tọ̀ ni, ẹ fẹ́ aṣọ kan.
وإرصادا
Liman haraba Allaha wa rasulahu min qabil wa irsadan liman haraba Allah. Ẹ wá fẹ́ fi ṣe irsadan, ẹ fẹ́ fi ṣèrànwọ́, ẹ fẹ́ fi get ready, ẹ fẹ́ fi target, ẹ fẹ́ fi ṣèkúnwọ́ liman haraba Allah, fún ẹni ó fẹ́ bá Ọlọ́run jagun, àwọn tó fẹ́ bá Ọlọ́run jagun, ẹ fẹ́ fi ràn wọ́n lọ́wọ́, wa rasulahu min qabil, àtàwọn tí wọ́n fẹ́ bá nàbì jagun, ẹ fẹ́ fi ràn wọ́n lọ́wọ́ ni. Yahalifunna, wọ́n máa wá búra tí wọ́n bá ń sọ̀rọ̀ wọn wípé aradina illa al-husna, àwa la fẹ́ tún ìlú ṣe, àwọn bàbá àtàná yẹn wọ́n bà nǹkan jẹ́, àwa fẹ́ bá wọn tún ṣe, àwa fẹ́ gbé ìgbìmọ̀ kankalẹ̀, àwa fi tún táwọn bàbá àtàná àyè tún tán fi wọn ṣe. Ìgbìmọ̀ wọn ni ìgbìmọ̀ abẹ́ páànù ń bọ̀ bàbá, ìgbìmọ̀ abẹ́ páànù àti ìgbìmọ̀ abẹ́ tẹ́ǹtì, ẹ wá fi wó odidi bíúdì tí wọ́n kọ́ ọ̀gbọ́, ẹ fi wó bìnáwù, kéèyàn ó sì fẹ́ fi tẹ́ǹtì wó bìnáwù.
Àgbọ́yé bàbá.
Kí lẹ́ ń pè tẹ́ǹtì kìyàmù àbí kí lẹ́ náà lẹ́ ń pè kí wọ́n fẹ́ fi wó bìnáwù. Wala yahlifunna in aradina illa al-husna. Wọ́n máa wá búra wípé dáadáa la fẹ́ ṣe, afẹ́ túnlẹ̀ ṣe ni. Wallahu ya'lam innahum lakadhibun. Wallahu yashhadu, Ọlọ́run ní mo rí yín. Èmi Ọlọ́run ń já yín, yashhadu ń já yín. Innahum lakadhibun. Wallahu yashhadu, mo rí wọn.
إنهم لكاذبون.
Ọlọ́run ní òpùrọ́ ni wọ́n o, n tí ń bẹ lọ́kàn wọn ni pé wọ́n fẹ́ ba sí àwọn bàbá wọn jẹ́.
Jalla jalaluhu.
Ọmọ rẹ̀ kan ò ní kó wọ́n ba ṣẹ́ bá àwọn bàbá rẹ̀ jẹ́. Ọmọ bú ní ba ṣẹ́ bàbá jẹ́, ọmọ rẹ̀ kan kì í ba ṣẹ́ bàbá jẹ́. Bàbá lọ fẹ́ sọpọ́ fẹ́ tún sí àwọn bàbá rẹ̀ ṣe, má lọ fẹ́ daṣẹ́ bàbá rẹ̀ nù, ó bí ó di tiẹ̀.
Masha Allah.
Ọmọ rẹ̀ kan kì í ṣe báwọn.
Masha Allah.
Ọlọ́run wa ní látẹ̀kùn fi abadan. Ìwọ tó bá jẹ́lẹ́rìí rẹ̀ èèyàn, tó bá jẹ́lẹ́rìí rẹ̀ tí wọn ò bí wọn náà pẹ̀lú ọ̀tẹ̀, tí wọn ò fomi ọ̀tẹ̀ bí ọ, tí wọn ń bọ̀, tí wọn ò bí ọ nílùú ọ̀tẹ̀, tó jáde ládùúgbò ọ̀tẹ̀, tó sì wọn bí ọ nínú ilé ọ̀tẹ̀, tí bàbá ọlọ́tẹ̀ ò sì bí ọ.
Masha Allah. Ọ̀ kí olódò àfọ̀ ọlọ́tẹ̀.
Ọ kí ọlọ́dà fún ọlọ́tẹ̀, ọjọ́ máa re tí wọ́n bí re. Látẹ̀kùn fi abada. Má débẹ̀ bá wọn jòkó.
Masha Allah.
Má débẹ̀ kí wọn pẹ̀lú wípé ẹ̀lẹ́mbẹ̀ ń léyìí tó ti mà wípé tájẹ́tì wọn ni wípé àwọn fẹ́ wú àyè tọ́lọ́hun, wọ́n fẹ́ destroy àyè àwọn ẹni Ọlọ́hun, wọ́n fẹ́ destroy àyè Islam, wọ́n fẹ́ destroy ibi tí Islam ti ń pè yanjú ọ̀rọ̀ bóòlẹ̀ nítorí tó tún kù nínú ẹ̀sìn Ilẹ̀ Yorùbá.
Ilẹ̀ Yorùbá.
Wọ́n fẹ́ destroy ẹ̀. Látẹ̀kùn fi abadan, má bá wọn dúró ń bẹ́ẹ̀. Lamasijidun lè òṣìṣà látẹ̀kíwá mẹ́ni awàlẹ̀ àwòmí lamasijidun, lamasijidun.
Masjidu.
Ààyè kan tọ́jà yìí Ọlọ́run, òṣìṣà látẹ̀kíwé, èyí tá a fi foundation rẹ̀ lélẹ̀ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Mẹ́ni awàlẹ̀ àwòmí ní 1964 àhàkú àǹtẹ̀kùn máa fi. Èyí wọn lọ dáa kí wọ́n lọ babájọ́ ọmọ tí wọ́n bí re, táwọn tó bí ọ sì bí ọ dáa, tó sì lè kéwú fọlọ́run, kéwú fànábì, torí Ọlọ́run lè kéwú, torí ànábì lè kéwú, torí ẹ̀sìn lè kéwú, torí àlùkìyàmà lè kéwú. Nígbà àwọn àwẹ̀ ńgbà wọn ti bíúdì ọ̀kan òun, èyí tán bíúdì òun bàbá máa kó ní tó tuntun, ibẹ̀ ni ọlọ́kọ̀ lè mú tuntun wá ń bẹ̀.
Masha Allah. Hayyakumullah.
Fìrìjàlù, àwọn àfa ńláńlá, àwọn àgbààgbà àfa tẹ́nì kanú wa yìí láwa tá ń lò ní lọ́wọ́ tá a bá ojú bàtà ẹsẹ̀ wọn, àwọn ni wọ́n pawọ́pọ̀ tí wọ́n bíúdì bẹ̀ ni. Àwọn tá a tó bẹ́ẹ̀, a tó ìmọ̀ wọn, a tó jẹ ní Ọlọ́run wọn, a tó ìbáàdà wọn. Ìbáàdà táwọn à ń sìn tó yẹ pé àwọn èèyàn là ń sìn, tá là ń sìn lọ́hùn.
Bẹ́ẹ̀ ni bàbá.
À ń sin olówó, à ń sin àwọn ọlọ́lá, à ń sin àwọn abiyì. Àwọn bàbá wọn ọ̀wá olówó àtọlọ́lá kí Ọlọ́run nìkan ni wọ́n sìn, wọ́n yìí filẹ̀. Ibẹ̀ ni ọlọ́ bọ́bájọ́mọ tí wọ́n bí re. Àwọn ẹni Ọlọ́run, àwọn àfa ńláńlá, àwọn ni wọ́n ń bẹ́ ń bẹ̀. Yuhibbuna an yatatahharu. Àwọn ń ṣe mímọ́ fọ́lọ́run ni àwọn òṣèdọ̀tí wàlá. Ọlọ́run fẹ́ gbogbo ẹni tí ń bá ń ṣe nǹkan rẹ̀ pẹ̀lú mímọ́.
أفمن أسس بنيانه على تقوى من الله ورضوانه.
Àfàmánì asasa buniyanahu. Ọlọ́run ní mana asasa buniyanahu. Ọlọ́run láwọn tí wọ́n fi fàndésà wọn lélẹ̀, wọ́n fi fàndésà rábìtà lélẹ̀ ala taqwa minallahi. Ìbẹ̀rù àtọ̀dọ̀ Ọlọ́run ni wọ́n fi lélẹ̀. Ìyọ́nú Ọlọ́run ni wọ́n ń wá, gbogbo wọn sì rí ìyọ́nú Ọlọ́run. Kò sínú gbogbo àwọn àfáà tí wọ́n jọ gbé Rabitatul Ahimma wal Ulama ní 1964 tí wọ́n jọ gbé kalẹ̀, tí gbogbo wọn tí lé wọn ò ṣẹ́kù lónìí.
Wọ́n ni wọ́n lẹ́yìn rẹ̀.
Gbogbo wọn ni wọ́n lẹ́yìn rẹ̀, àwọn ọmọ wọn làwọn tẹ́rí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Èyí táwa ń bí, èyí táwa aládàkọ́ńkọ́ tá a láǹṣe láàrin ara wa, aládàkọ́ńkọ́ tí ò lè pẹ́ tí ì parẹ́ padà, tọ́ra àfìbẹ̀rù Ọlọ́run gbé lẹ̀.
Mujtama'u dirar.
Mujtama ud-dirar.
Oṣù 2 náà ní omi túká.
Ń bọ̀. Tọ́ra àwọn ẹ̀yin tẹ́ àwọn tí wọ́n gbé mujtama wù kalẹ̀, àwa tá à ń gbé mujtama wù míì kalẹ̀, àwa tá à ń gbé mujtama wù míì kalẹ̀.
Àwọn sàwò sínú wọn sà.
Wọn tajà ebi asiru kan náà làwa wà.
Hayyakumullah.
Asiru wa náà lọ́wọ́.
Akramakumullah.
Tá à ń gbé mujtama wù míì kalẹ̀. Tá a wá ń dà níyàn wípé a fi wó mujtama wù tàná. Ṣé ẹ gbà fúnra yín ni?
Allah.
Ẹ̀yin tẹ́ gbà fúnra yín.
Ṣé ẹ fẹ́ràn ara yín ni?
Ibi tẹ́ ti kó bára yín níbi èménéje lérí, èménéje gbá, àbí kó padà kówó jẹ at last.
Masha Allah. Àbí kẹ́lẹ̀ kan máa kó mùsàbá yẹn lẹ́yìn.
Yọ ṣé Ádámù gbẹ̀rẹ̀ tí wọ́n ṣé Ádámù ní ẹ má fi méje lérí.
Allah.
Ẹ jẹ́ lérí ni tó bẹ́ẹ̀. Wọ́n yan gbogbo oyè tán.
Èyí tó wọ́n fún ṣe Adamu secretary kọ́hún. Wọ́n ibẹ̀ ni pé ọ̀hún gbà fẹ́ di aláṣejù pé èyí ṣe ọ̀ wá nígbò nígbòye ni ọ̀ wájú kọ́ máa wò wá ní bàbá yìí fi gbà yín.
Secretary.
Òun ni bàbá tòní tún kọ́ lẹ̀ wípé ẹ má fún mi.
Allahu
Ńgbà wọn tì máa wọn náà ọ̀dà ẹ mo fún ọmọ mi.
Masha Allah.
Wọn làlùfáà wa Sheikh Dahak.
أفمن أسس بنيانه على تقوى من الله ورضوان خير.
Ẹni ó gbé bùnìyànù rẹ̀ kalẹ̀, foundation rẹ̀ kalẹ̀ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run àti yọ́nú Ọlọ́run.
خير.
So òun lọ dáa kẹ́ ẹ tẹ̀lé.
أمن أسس بنيانه على شفا جرف.
Aláṣọfà àṣàfà ṣé jàfà ni àbí
Ṣàfà.
tó wọn ké bọ́ síbi.
أمن أسس بنيانه على شفا
Ẹ̀hẹ́n, mo rò pé oníjàfà kọ́sìn.
Hayyakumullah.
Aláṣàfà jùrù fínníhárì abẹ́ni tí ó lọ ta tẹ́ǹtì foundation rẹ̀ sí express.
Masha Allah. Masha Allah. Hayyakumullah.
Express lẹ ta tẹ́ǹtì sí.
La ilaha illallah.
Ó tọ́ ajẹ́ express ọ̀nà Ìbàdàn sẹ́kọ̀ọ́.
Ah, oh.
Ẹ wo àwọn àgbákò tírélà.
Ìtọ́kọ̀ tí mo sá 300.
Ibi ọkọ̀ tí máa sá 300, ẹ wá lọ ta tẹ́ǹtì sérí títì express.
Ó kìlẹ̀ àyìn.
Aláṣàfà jùrù fínníhárì fana arabi fi náà rìjà náà èmi dé ní tírélà Dangote, tírélà Dangote òun wá ń bọ̀ wá.
Tó kó sìmẹ́ntì.
Òun kó sìmẹ́ntì sí ń bọ̀ fẹ́ẹ́ ọgbọ́.
Náà.
Ọtẹ hánu hánu dùn ọgbọ́, ọtẹ bírèkì bírèkì ti yọ. Fana arabi fi náà rìjà náà wọ́n bá gbé wọn hánu rọ́bà dì sọ́rọ́ yìí gbogbo wọn pátá bùnìyànù parí àwọn tó hun náà, àwọn náà parí wọn parí láyé nù. Ọlọ́run níbi mi ti ṣe fálábòsí nù ee láyà àdílíkà ó mà dọ́ọ̀lì mi ee ní jẹ́ kí alábòsí orin ọ̀nà tó straight ìtumọ̀ ẹnu ni.
La ilaha illallah.
Ẹnu Miss Road.
Masha Allah. Akramakumullah.
Tẹ̀síìrì alukurani da púpọ̀.
Ọ̀nà tí wò tí.
Láyà àdí aliká ó mà dọ́ọ̀lì ee ní jẹ́ kí wọ́n ta tẹ́ǹtì sí feet.
Masha Allah.
Màá jẹ́ kí wọ́n lọ ta tẹ́ǹtì sórí express.
Allah.
Láyà àdílíkà ó mà dọ́ọ̀lì mi nànú ni.
Mọ́tò kan ọ̀hún kan kílẹ̀ àwọn.
Ọ̀hún kan kílẹ̀ àwọn dànù ni.
La ilaha illallah.
Ó ti yé báwọn.
Hayyakumullah.
Bó ti rí nu.
Hayyakumullah.
Ọ gbọ́kọ́ sí.
Masha Allah.
Bó ti rí nu.
Lódìdí.
Rábìtà ti àwọn àgbàlagbà tí wọ́n gbélé mustamawu kan tó lè destroy rẹ̀ ò sí.
Ọlọ́run tànẹ́bì. Kò sí.
Ẹlẹ́ẹ̀kejì.
Na'am.
Jẹ́ ń padà sọ̀rọ̀ Imam Maliki.
Okay sir.
Give me example fún yín.
Okay.
Imam Maliki, Imamu Daril Hijra.
Radiyallahu Hayyakumullah.
Náà Imam Maliki kọ́ sí. Imam Maliki ń bẹ láyé, ń bẹ Madina, alimu Madina ni, àgbàfà ni, la yufuta wa malikun fil Madina.
Fil Madina.
Òsóńtọ̀hún ọgbọ́.
Hayyakumullah.
Wàlá yufuta wal mudiru fi Nàìjíríà.
Babalágége sì ń bẹ.
La yufuta.
Ẹ mọ̀ tó lẹ́yìn wọn ni.
Ẹ tò ní. Ẹ tò ní. Imam Maliki ń gbọ́ wáyà ó ṣe mú àtà.
Radiyallahu ta'ala.
Mú àtà Maliki tó ṣe hadisi ni ọgbọ́.
Hayyakumullah.
Amalayisa mujarrada hadisi nabawiyya fakat.
Okay. Isa hadisi nìkan.
Bẹ́ẹ̀ ni yadummu al-ahadisa nabawiyya
Hadisi ànábì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wa aqwala as-sahaba.
Ọ̀rọ̀ àwọn sọ̀hábà nàbì mẹ́nu ẹ̀.
Wa fatawa at-tabi'in.
Fatawa àwọn tábìín tó tẹ̀lé sọ̀hábà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wa ara'a al-imam Malik bi nafsihi.
Imam Maliki
al-fiqhiyya.
Tó jẹ́ ti fíkíw ń bẹ́ẹ̀ nú ẹ̀.
Ní ti bẹnu mọ́ àtànù.
Ní mú àtà.
Àwọn tó bá nu mọ́ àtà Maliki.
Hadisi ànábì. Ọ̀rọ̀ àwọn sọ̀hábà. Àrọ̀ àwọn tábìín. Àtọ̀rọ̀ Imam Maliki gan.
Àtàwọn mọ́ nìkan.
Hayyakumullah.
Àwọn sàábé wọn èé pè tàwọn sàábé wọn èé pè ní fatiwa, àkúwàlù sọ̀hábà ni wọ́n pè.
Masha Allah.
Àbí wọ́n pè ní amalu alil Madina.
Okay.
Ẹnu mọ́ àtà Maliki, ẹ bá wọn àdìsí ànábì mbẹ, ẹ bá wọn ọ̀rọ̀ àwọn sàhábà ẹ bá mbẹ, ẹ bá ọ̀rọ̀ tábìí ẹ bá mbẹ, ara wù má Maliki gan fúnra rẹ̀.
Àbàmẹ́.
Ẹ bá mbẹ. O ti yé.
Naam.
Ok, ìgbà tí mú àtà wa ṣe Tẹ̀rtíbù Muwatta, kìtàbù fíkíwù Muwatta Maliki, fíkíwù ló bẹ́sì ẹ̀ lélẹ́rí.
Lórí.
Ó ti yé.
Náà.
Ń gbọ́ wá sí torí pé Abu Ja'far al-Mansur
Radiyallahu ta'ala anhu.
Ó ti yé, òun ni ọ sọ fún Maliki wípé wọ́n Maliki ó ní wá kó àdíìsì jọ, àdíìsì tó kó jọ yìí, mo fẹ́ kí àdíìsì rẹ kí gbogbo ayé àràdà an yahmila anasa káfatan, ó ti bá wọn ala masahabi al-imam Maliki.
Ó fẹ́ gbé gbogbo ayé lérí madhhabi Imam Malik.
Bẹ́ẹ̀ ni, ó fẹ́ gbé àwọn gbogbo ayé pátá, masahabi kan náà láàmú lòun masahabi Maliki.
Imam Maliki.
Ẹnìkan ò tó gbọdọ̀ dá masahabi kan wá mọ́.
Òun nìkan.
Má Maliki náà wá fẹ́ jálàjẹ tán, kò fẹ́ jálàjẹ jù kí sóńkè ta kò pọ̀ òun rí ọlá kọ́ wá lò bẹ́ẹ̀. Má Maliki náà rárá, ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi.
Masha Allah.
Khalifa, ẹ má ṣe bẹ́ẹ̀. Ó ní nítorí òun ní jẹ́ ṣe bẹ́ẹ̀ ni wípé àwọn sàábé tafarraku fi àkìtọ́rì dúnìyà.
Masha Allah.
Àwọn sàábé ti káàkiri gbogbo ayé, àwọn tó wá Áfíríkà, àwọn tó lọ sí àwọn tó wọ́n ti káàkiri. Ó ní kullun indahu ilmu laysa indal akhar.
Masha Allah.
Ìmọ̀ àdísì kọ̀ọ̀kan ń bẹ lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan, ìmọ̀ kọ̀ọ̀kan ń bẹ lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan tí ò sí lọ́dọ̀ ẹlòmíì.
Ẹlòmíì.
Tí n bá lọ tẹ́ ẹlòmíì tó lè rí nǹkan míì tẹ́mi ò rí.
Masha Allah.
Wàmà zálíkà mú àta Máàlìkì ńgbà tó ṣe mú àta, ọ wá ṣe mú àta yìí ní àwọn àfà lásìkò ẹ̀ làwọn náà bá ń ṣe mú àta ńgbà àwọn rí pé mú àta yìí ta.
Allah.
Mú àta yìí ta lẹ́nu ó Ó hot dáadáa.
Ó hot. Masha Allah.
Àwọn èèyàn jẹ, wọn kó mú àta jẹ. Kíkó táwọn èèyàn kó mú àta jẹ ni ní àwọn èèyàn bá ń lọ lè ṣe wọ́n bá ń lè ṣe mú àta. Bẹ́lẹ̀ yìí náà bá ṣe tíra, wọn ní mú àta. Bítọ̀ òun náà ṣe tíra, wọn ní mú àta. Wọn wá ń di pé ní èèyàn bá dọ́jà tó o bá wá mú àta Máàlìkì òní màá yìí tí
Ojú original.
Ojú òdìjì náà. Bẹ́ẹ̀ sì ni nígbà náà kò sí pàǹkó kọ wípé tíra ẹni tó ṣe tíra ló kọ rẹ̀ ń jẹ́ báyìí, tàlífù kínní, tẹ̀sínífù lágbájá.
Kò sí.
Kò sí, wọ́n kà kójọ wọn kọ ni. Wọ́n bá débẹ̀, wọn wà ní mọ̀ èyí tó jẹ́ ti Máàlìkì àti èyí tí èsè ti Máàlìkì. Làwọn èèyàn bá lọ lè bá mọ́ Máàlìkì wọ́n pé wọ́n mọ́ Máàlìkì ikhtalatat al-muwattat.
Tíra àti dàpọ̀ mọ́ra wọn.
Àwọn àtà ti dàpọ̀ mọ́ra wọn lọ́jà o, àwọn ọ̀dá tiẹ̀ màmá o. Ọ dàpọ̀ lọ́jà bó o. Máàlìkì bá lọ bá tẹ̀lé wọn lọ́jà, lọ́ba bá mú àtà ńlẹ̀ tí lọ́pọ̀. Kọ́dà níbi tí àwọn èèyàn ti bẹ́yìn bẹ́bọ jẹ́ ti pẹ́.
Allah.
Nǹkan ọmọ kéwú sáfà tó nínú àwọn tí ẹlòmíì tí ó pọ̀ òun fẹ́ wọ́n rábítà yìí nìsín, ẹni ó ké lọ́dọ̀ sí àdámọ̀ mẹ́mẹ́ ẹlẹ́dàá sí àdámọ̀ tó kọ́ kéwú àti bàbá rẹ̀ tó mú ọ débẹ̀ náà nígbà fún ọ.
Pẹ̀lú ògo Ọlọ́run, owó tá náà yọ sáádà rẹ̀ yóò bí ọ.
Kọ́dà ẹlòmíì kéwú ọ̀fẹ́.
La ilaha
ó sì lóun fẹ́ wó ilé àfa òun.
Subhanallah.
Àwọn èèyàn ti dá sí pé àfa kí mo fẹ́ lò ń bẹ̀ ni pé Imam Maliki wa ní òkè n tó kù ń bẹ̀ ni pé inú àwọn tó ṣe mọ́ àta, inú ẹ̀ ní Ibnu Abi Zihibi. Ibnu Abi Zihib òun náà ṣe mú àta. Ibnu Wahab ọmọ akéwù Maliki ni.
Ah. Allah.
Òun náà lè ṣe mú àta.
La ilaha
Òun náà bá gbé lọ́jà, ọmọ akéwù nípa.
La ilaha illallah.
Ó lè ṣe mú àta, òun náà bá gbé lọ́jà, wọn bá ń ta lọ́jà, wọn pọ̀ bẹ́ẹ̀. Àwọn mí náà tún bẹ́ẹ̀ wọ́n ṣe bẹ́ẹ̀. Mú àta ti ń pé bíi 10. Pòòlà wa rí báyìí ni Imam Maliki wa ní gbogbo ẹni ó ṣe mú àta kún wọn wá, gbogbo wọn ṣe dénú wọn kálukú gbé mú àta rẹ̀ wá, kó wá kó wá, wọn ní ẹja lodò. Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Ẹni ọba fà níyàn rẹ̀ ṣe bẹ́ẹ̀ mi ti ṣe nípìnlẹ̀.
Masha Allah.
Àmọ́ ẹni ó ṣe nítorí pé òun fẹ́ da ọjà tèmi nù, ó fẹ́ da azaru tèmi nù, ó fẹ́ parẹ́ kó fi bíúdi tiẹ̀.
Àmọ́.
Àmọ́ àwọn tó ń gbé rábìtà kalẹ̀ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run, àmọ́ àwọn tí wọ́n ó gbé mujtamawu kan kalẹ̀ láti àníyàn wípé a fẹ́ bíbí ti àwọn ẹni ìṣáájú, àmọ́ wọn bí Máàlìkì ti wá ṣe fún wa rè bẹ́ẹ̀ lọ́lọ́run náà ti ṣe fáwọn náà nísìn.
Bẹ́ẹ̀. Allah. Masha Allah.
Kí ni Máàlìkì wá ṣe? Ó ní ẹjẹ́ àlọ́jà, wọn adọ́jà ajá lodò, wọn adódò. Ó ní gbogbo oníwágó barakallahu fika, àwọn alawasala alawasala bikum, ọyẹ fáwọn afáwọn aláyè Ẹ ṣeun. Aláwasálà Kọ́sìm.
Hayyakumullah.
Ẹ̀fọn aláyè kọjọ.
Imam Maliki.
Imam Maliki.
Ó ní èmi tí mo gbé tèmi lẹ̀ torí tọ́lọ́ tànábì. Ẹja lodò àmọ́.
Alòdò àtẹni tó gbé tiẹ̀ lẹ̀.
Fi tèmi wó.
Aláṣàfájú rúfin ní hárí.
Hárí wọ́n lè gbé sẹ́sìpírẹ́sì.
Èmi dé ni wọ́n bá kó mú àtá, wọ́n bá ọba dòdò. Nígbà wọn dòdò, Imam Maliki ní ẹja gbogbo wọn kálukú ọ̀dà mú àtọ̀ rẹ̀ sódò.
La ilaha illallah.
Ọ̀gbọ́.
Hayyakumullah.
Líyùlì kí kullum minna mú àtọ́ àwù.
Àtọmọ kéwú tó fẹ́ dalẹ̀ àfá rẹ̀. Àtẹlòmíì náà ẹja dà sódò.
Kálukú ẹja dà sódò.
Masha Allah.
Ni wọ́n bá da gbogbo mú àtá, wọ́n da sódò. Nígbà wọn ń da sódò báyìí, gbogbo mú àtá tó gbogbo kó wá tó kó mú àtá lọ. Ni mú àtá bá lọ sàlẹ̀ ni ọba jáde wọn o.
La ilaha illallah.
Fani arabi fi náà rìjà náà mọ̀nù.
Allahu akbar.
Èmi dé ńgbà wọn da sódò tí ò lékè mo ní mú àtá Málìkì bá dó lérí odò té. Àwọn ẹni sùúrù náà, ẹja wò ṣẹ́jú 5. Ẹ bẹ́yà wọ́n padà wá sókè. Wọ́n lò ṣẹ́jú 10, wọ́n lo wákàtí kan. Ni wọ́n àtà Málìkì nìkan ló wá dúró. Wọ́n àtà Málìkì òun ni rábítà àwọn àgbàlagbà tàná 1964.
Ló léfò.
Ó léfò nù.
Mujtama yòókù báyìí.
Irọ́ ni. Èmi dé wọn fẹ́ sọ fún bẹ́ẹ̀ ni pé ni wọ́n Málìkì wá ní sẹ́ wá di báyìí. Kọ́ wá ní kullu ma lillahi ya'lu. Ó ti bá wà má li ghayri llahi yagriku. Gbogbo ntọ́ bá ti jẹ́ tọ́lọ́hun ma kana lillahi ya'lu. Ntọ́ bá jẹ́ tọ́lọ́hun ní lékè báwọn. Ẹ̀rí pé ti Málìkì lékè báyìí. Wa ma kana li ghayri llahi yagriku. Èyí tí ó jẹ́ tọ́lọ́hun ẹ̀rí pé wọn lọ́tẹ̀rì ní kó wá bá kálukú máa ń lè wọ́n bá ń lè kó mọ́ àtà sínú ilé wọn bá lè kó wá sí ọjà wọn àtàwọn Málìkì nìkan lọ́wọ́ àlọ́jà bọ́ ọgbọ̀ ya ó ti bá ìdára sátì mọ́ àtọ́ tó hún Wàlá mu yẹ bukọ́ illa Muwatta Malik.
Gbogbo ẹ̀ bá. Imam Maliki.
Má Maliki nìkan lọ́wọ́ ṣẹ́kù mọ́ àtà Maliki wọn lọ́wọ́ ṣẹ́kù dùn ní gbogbo yòókù ti gbó tó wọn rántí ẹ̀ mọ́. Eléyìí tí mo wí ìgẹ̀lò mi ọmọ pé mú àtà pọ̀ tẹ́lẹ̀.
Allah.
Pé àtà rántí ẹ̀ mọ́.
Jalla jalaluhu.
Irú ẹ̀ padà wá ṣẹlẹ̀ náà.
Kìí.
Nígbà tí gbẹ̀yìn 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 gbẹ̀ tó yá tí Maliki lọ tán, tí Ṣáfì lọ. Ṣáfì, Imam Ṣáfì, nígbà tí ó ròyìn mú àtà Maliki, ó ní má fil ardi kitabun ba'da kitabillahi asahhum min kitabi Maliki. Imam Ṣáfì ló wẹ̀. Torí Imam Ṣáfì ọha mú àtà Maliki ni.
Allah.
Ọ̀wọ́ sẹ́wọ̀n kí Imam Ṣáfì tẹ́lẹ̀ ó kéwú, àmọ́ orin ní kọ.
Allahu Akbar.
Akọrin ni Imam Ṣáfì. Òun lẹ fi rí àwọn díwánu, àwọn dàwàwínú Ṣáfì. Orin ló gbú, ó gbùdù orin púpọ̀. Ìmọ̀ akọrin gan. Kò lọ sójú ọ̀nà fíkìú tẹ́lẹ̀. Ojú ọ̀nà ádàbù lọ́lọ́. Ó ti ọmọ orin kọ gan, máa kọrin àwọn orin tó mú làákàyè wá. Wọ́n lọ ńjọ́ kan ni bàbá kan wá tẹ̀lé. Àwọn kan rí, àwọn kan gbá Ṣáfì lẹ́yìn báyìí ni pa wá wẹ̀yìn wọn ni, ah, wọ́n máa yí. Ẹ máa rá àwọn orin rẹ tó ọmọ kọ. Ọ ọmọlé tó ti jáde, ọmọ ibi tó ti jáde ni. Ìwọ ni àbáwọn ní ìwọ tó Kùràṣíyù ni ọ. Ìran ìdílé ànábì ni wọ́n ti jáde. Tá ànábì sọ pé alimu Quraish yamla'ul arda ilman. Àbáwọn lóhun, àbáwọn ní òun tó tá ànábì sọ, ànábì sọ bẹ́ẹ̀ òun gbà òun kápá pàdé nínú àdìsá ànábì pé onímọ̀ kan jáde nínú Quraish tó bá yá tó wọn bá lọ tátọ́ pẹ́. Yamla'ul arda ilman yóò fọ́n káàkiri ayé yìí máa rẹ̀ ọ́ káàkiri ayé. Ńgbà wá di pọ̀ wá ń kọ́ làwọn wò pé sólórin ni ànábì ń júwe ni.
Sallallahu alaihi wasallam.
Tó bá fẹ́ gbógo ìdílé Kùrẹ́ṣì ga tí wọ́n fi mọ̀ wípé ìdílé ànábì ṣẹ́kù.
Sallallahu alaihi wasallam.
Kọ́sìm.
Hayyakumullah.
Tó bá fẹ́ gbé ògo ìdílé aláwọ̀sálà. Ọyẹ̀kú mẹ́rin ẹ̀fún àfáwà ẹ̀fún aláyè. Aláwọ̀sálà.
Wa marhaban.
Wa marhaban bikum. Ẹ ṣeun, ẹ ṣeun. Tó bá fẹ́ gbé ògo ìdílé rẹ̀ ga.
Táàfù mọ̀ pé wọ́n lànábì ń júwe.
Láti mọ̀ pé wọ́n lànábì ń júwe.
Sallallahu alaihi wasallam.
Ìwọ Málìkì. Abáwádé àwọn Ṣáfì, abádé yàyín, àgbà pé orin, bàbá dọ̀hún orin, bàbá dé yàyín orin, orin nìkan ló ń kọ́. Ìwọ sì rèé, Ànábì ti sọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ pé alimu Quraish yamla'ul arda ilman.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi
Àbọ̀ tó nǹkan ni, wọ́n bá fẹ́ kí ògo ànábì ó sì yè Lára rẹ̀ kó sì máa lọ ńgbà tó jẹ́ Quraish yẹn, tó jẹ́ Quraish yìí, máa lè gbìyànjú kó o ṣiṣẹ́ tà ànábì ṣe.
lára rẹ̀. Sallallahu alaihi wasallam.
Imam Malik wá dé lọ́wọ́ ronú pé ah, òun ó change manhaj òun.
Báyìí.
Kò jẹ́ bá Mọ̀lánà Sheikh Adamu náà change ẹ̀ ni.
Radiyallahu ta'ala anhu.
Kò jẹ́ Imam Malik fi wá, Imam Shafi fi wá, ó fi padà wá lọ, fi ń kéwú káàkiri, kó tó padà wá, kó tó dọ́dọ̀ Imam Malik, ó ti há mú àtà Malik tán.
Mashallah.
Kí ìyá rẹ̀ ó tó sọ fún, ó ti há mú àtà Malik, òun á rò pé òun ti dàfà. Torí pé àwọn ìyá rẹ̀ wá ń sọ fún wípé ah, gbìyànjú kọ́ lọ sọ́dọ̀ Imam Malik, tọrọ òun ní ń ta lẹ́nu lọ́wọ́, òun làáfà àgbà tí ń ta lẹ́nu lọ́wọ́ káàkiri ayé, lọ́bẹ̀ kọ́ lọ lé kó tó lọ lé tẹ̀síwájú sí ní fún ìyá lẹ́sìn pé hasbi bi ilmi innafa máa zullu illa fi tàmá tó ya ni àyè tó ń wíwun ibi tó ń lọ jìnnà kọjá kó ké dídí tó ké yìí kó dúró.
Wà lọ ti dàfà.
Wà lọ ti dàfà kó tó padà wá di wípé ọdọdọ Maliki, ọdọdọ Maliki tí máa Maliki ní òun ọ̀ya àwọn kan tí wọ́n máa kọ́ ní mú àtà. Ó ní à ogun mú àtà tí wọ́n kọ́ òun gbogbo ẹ̀ ń bẹ lérí òun ti há gbogbo ẹ̀.
Allah.
Imam Maliki ni wọ́n máa dàálẹ̀, ó ti yé báwọn, wọ́n máa dàálẹ̀, ọ wá ń dàálẹ̀. Imam Maliki ní eléyìí
Ó jìnnà.
Ó jìnnà àsán apọ́lọ̀ ń tiẹ̀ tí ó wá dọ̀ mí yìí inú àwọn tí ó sọ mí lóko lọ wa. Òun lọ́wọ́ á sọ wípé má fil ardi kitabun ba'da kitabillah asahhu min kitabi Malik. Òun lọ́wọ́ á sọ̀rọ̀ ni ńgbà wá sọ̀rọ̀ ni tán yóò já sí wípé Imam Malik lọ ẹ̀ńdọ́sì, Imam Shafi lọ ẹ̀ńdọ́sì mú àtà Malik wípé asahhu kitabin ba'da kitabillah. Shafi lọ ẹ̀ńdọ́sì ẹ̀. Ńgbà wá yá tẹ́gbẹ́rẹ́gbẹ́ tí gbogbo nǹkan lọ tán.
Òkè hayakumullah.
Làbá tún rí Sahih Bukhari gẹ́gẹ́ bí wípé àwọn kan fẹ́ bi ilé tànáwó káwọn ọkọ̀ tuntun.
Bẹ́ẹ̀ni.
So irú fíkìrà yẹn, fíkìrà ṣe yí àní.
Torí ibi tẹ́ ẹ dé yìí sá, ibẹ̀ yẹn kẹnu. Ọ̀rọ̀ Imam Shafi'i tó ní mú àtọ́ ni asọ́hù kìtàbí ba'da kitabillah. Èyí tá a mọ̀ ní Sahih Bukhari làwọn èèyàn máa ń pè ní asọ́hù kìtàbí ba'da kitabillah. Mú àtọ́ tí Imam Maliki àti Bukhari, èwo ni asọ́hù, èwo ló jura wọn lọ?
Sahih Mùsùlùmí Yóò dà fún barakallahu fika.
Habiba.
Ṣe é rí Imam Shafi, òun la lọ ẹ̀ńdọ́ọ̀sì ti Maliki mú àtà Maliki, ta lọ ẹ̀ńdọ́ọ̀sì Sahih Bukhari Báwo ni gbọ̀njẹ̀gbọ̀njẹ̀ ń tọ̀hún?
Radiyallahu ta'ala. tó sọ di asọ́hù.
Shafi sí là fa Ambali, Amadu ọmọ Ambali. Buhari òun la àti Mùsùlùmí wọn kéwú lọ́dọ̀ Mama Amadu ọmọ Ambali. Ńgbà Amadu ọmọ Ambali kú tán ni Mùsùlùmí tún wá bọ́ sọ́dọ̀ Buhari kéwú díẹ̀ sí.
Òkè.
Òun náà wá ṣe tíra Mùsùlùmí tiẹ̀, wọ́n wá ń pè òun ní asọ́hù kìtàbí ń bá dasọ̀ èlé Bukhari. Wọ́n ṣe pin mara wọn lọ́wọ́ nù. Tíra méjèèjì ni wọ́n fẹ́ fi da mú àtọ́ Máàlìkì.
Mú àtọ́.
Ó ti bá wọn wàhálà tóun ṣe lákọ̀ọ́kọ́ nígbà tí Ìsìláàmù ń sunkún talẹ́ni tí ó yọ wá nínú haira, tí ó sì yọ wá nínú sulma jahal, talẹ́ni tí ó yọ wá nígbà tá ànábì ti kú tán. Àwọn sàábé ni wọ́n ń lọ yìí, àwọn olókùn tí ó máa yọ wá tá a bá bọ́ sínú problem. Ìgbà wọn ni Imam Málíkì dìde ló ṣe mú àtà rẹ̀ lórí fíkíù lè gbé kalẹ̀.
Naam.
Ókè, Ṣáfì òun lọ, Ambali lọ, Imam Bukhari dé, àwọn ṣe tíra tiwọn. Àwọn lọ sọ ló kọ ọgbọ́.
Naam. Tí wọ́n sọ ní Sahih
Ó kọ ọ̀kan ní jẹ́ Al-Jami'u Sahih àbí nǹkan bí nǹkan yìí, wọ́n rántí ó kọ tí Sahih Bukhari ẹ̀. Àmọ́ àwọn wo lọ́wọ́ sọ ní Sahih Bukhari?
Bukhari.
Ṣé Bukhari kataba kitaban bi nafsihi?
Ó kọ tírà fúnra rẹ̀. Ó wá ní tírà tí mo kọ yìí
Wa asnada sihhatahu ila nafsihi.
Ó wá ní Sahih Bukhari.
Wa hadha mustahilun fi haqqihi, torí wípé kò pọ́síbù káàfà kún sí nǹkan kan wá ní mo mọ̀ sí kíní yìí dá o.
Mashallah.
Ọba tirẹ̀ nìkan tó kọ́lé àbóṣe nǹkan kan, kọ́dà bá àfa ń bá ní áá mo mọ̀ ní mọ̀ púpọ̀ o, kò máa kéwù nù. Bí ṣe Àdámù ti gbọ́n ti jẹ́ àfa ńláńlá tó, bàbá ṣe Àdámù wa ní gbogbo àwọn ní àfa ń dá àlè bá wọn, àfa jọ́ngọ́lọ̀ àlè tó wọn, àfa kìnìún kan àlè tó wọn, wọ́n wá ka gbogbo àwọn àfa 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 àtà àwọn ká àfa tó yẹ pé àsùnmáwí nìkan lọ́mọ.
La ilaha illallah.
Ṣé Àdámù ní àlè tó wọn, bàbá ní àlè tó wọn.
Allahu akbar.
Wọ́n ti jọ pọ̀lọpọ̀lọ.
Allah.
O tọ́ra stand bẹ́yẹn.
Na'am.
Wọ́n á fẹ́ fi sọ yí Bukhari àti Muslim yẹn, wọ́n á fẹ́ fi bímú àtà Málìkì.
Maliki dànù.
Ẹbí dànù. Ọ̀hún lọ́wọ́ di wípé wọ́n wá sponsor rẹ̀, wọ́n sponsor ẹ̀ ní káàkiri fáá, ó jẹ́ pé òun ni wọ́n wá gbé lékè, kódà wọ́n fẹ́ gbé lékè Al-Qur'ani tán.
Ńgbà Ọlọ́run wá fẹ́ yọ sí wọn pé fanahara bihi finari jahannama tí mo sọ amani asasa buniyanahu ala safajuru finahari fanahara bihi finari jahannama express tí wọ́n gbé sọ Buhari lélẹ́rí tọ́lọ lè kọlu tírélà.
Dangote.
Tírélà Dangote ń kó sìmẹ́ntì bọ̀ wá.
Mashallah.
Látara wípé àwọn ò fẹ́ gbọ́ nǹkan míì mọ́ lẹ́yìn sọ̀rọ̀ Bukhari àti sọ̀rọ̀ Muslim nìkan.
Allahu akbar.
Bọ́sìm.
Hayyakumullah.
Ọ̀dàmọ́ afẹ́ bèrè lọ́wọ́ yìí, kí ni àbọ̀ rẹ̀?
Allah.
Kí lábọ̀ sọ̀rọ̀ Bukhari, kí lábọ̀ Muwatta Maliki? Gbogbo ayé ní ń pèpè lọ síbi pé ká padà síbi kìtáàbù Imam Maliki, Muwatta rẹ̀ ká padà síbẹ̀.
Toró lálàáfíà.
Torí ọlọ́lá gbogbo tí sọ̀rọ̀ Bukhari wá gbé wá, òun ni gbogbo àwọn àfáà nígbẹ̀yìn gbẹ̀yìn ló ń kálukú wá ń sa lọ́gbẹ́ tí wọ́n ń jà ráhà rẹ̀.
Lẹ́yọ̀kọ̀ọ̀kan.
Ọ̀gbọ́n.
Hayyakumullah.
Wọ́n ń jà ráhà gbogbo ẹ̀ lọ́kọ̀ọ̀kan ni.
Bẹ́ẹ̀ni.
Albani ọjà ráhà ọ̀pọ̀lọpọ̀ dọ̀ àáfà ọ̀pọ̀lọpọ̀ àhàdísì sọ̀yí Bukhari.
Jẹrun kú mélòó.
Ọjẹ́run àtà àwọn tọ́jẹ́lẹ́sìn míì nísìn tí wọ́n ń bú Islam, gbogbo tí wọ́n fi ń bú wa nù sọ̀yí Bukhari lọ́padà wá. Sọ̀yí Bukhari padà wá, ó padà wá di tí ń padà ń tàbùkù Islam àbí ọ̀tàbùkù ẹ̀. Ejò lẹ gbọ́ wípé mú àtà Málíkì tàbùkù Islam rí, torí pé asasa buniyanahu ala taqwa.
Ala taqwa.
Irú ẹ̀ ni àwọn tí wọ́n láwọn fẹ́ wú Rábítà yẹn.
Rábítà tí wọ́n lè dá mọ́ṣámọ́ ògánlẹ̀ yìí.
Èyí ò dúró bá wọn.
Bẹ́ẹ̀ni sà.
Lẹ́yìn ní parí ẹ̀.
Pàtú.
Ẹ ọmọ pé mo ń bọ̀, mo ń sọ̀rọ̀ kan wípé Imam Musafi mo ní ń lọ ní bàbá kan pàdé ẹ̀ ní pé èyí ṣe tí wọ́n ń kọrin kí.
Bẹ́ẹ̀ni.
Lọ padà síbi iṣẹ́ tà nábì ń ṣe.
Sallallahu alaihi.
Lóòótọ́ àmọ́ akọ ogbón tó ọkọ̀ òun ti tó ayé ọmọ sàǹfààní lórí ẹ̀. Àmọ́ padà síbi ojú ọ̀nà bí
Káànábì sọ pé ọ̀ ń bọ̀ wá ṣe.
Tọ́ wa ní fìdílé ànábì sínú tí yóò nìzíàn.
Masha Allah.
Wọ́n máa fi wọ́n bá tiẹ̀ kú ọ sáfì nìkan, wọ́n máa fi rántí rẹ̀. Ẹ̀ á lò lè bẹ́ẹ̀ tí ni wọ́. Ok, bàbá Alágége tòní.
Adamallahu hayatahu.
Mo ní Sheikh Adamu náà ní àwálù nùbúgù wọn níbi ìdáyà rẹ̀. Òun ni bàbá máa kọ. Bàbá mọ bàbá la ilaha illallah.
Bàbá.
Tẹ́ bá lọ wo àwọn
Bẹ́ẹ̀nu tíra sà.
Wọ́n ní díwánu.
Dáadáa. Bẹ́ẹ̀nu tíra.
Gbogbo àwọn munajat àtàwọn orin mi tọ́já sí wípé
Ọmọ ká.
Ilahi tara máa fi dọ̀mírí wà níyàtí ala hasabi niyyati kunta mujaziya.
Àmọ́ tó ní rọ́wá.
Ọgbọ́.
Hayyakumullah.
Ńgbà àwọn kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹsẹ̀ nù lọ́kọ́kọ́ sọ yín nù ọ̀rá níyàn tí mo yẹ fi zẹ́ o lérí àníyàn mi ìhun ni kó fi dá mi lóhùn lórí rẹ̀. Ọ wá dá wọn lóhùn pẹ̀lú àníyàn àbí ọ̀dà lóhùn pẹ̀lẹ́ àwọn tán láwọn fẹ́ bí iṣẹ́ àwọn bàbá yìí wó kí làníyàn tí wọ́n tán fẹ́ fi gbé tí wọ́n kalẹ̀ tán lọ gbé express.
Lẹ́nu ọkọ̀.
Ọgbọ́.
Hayyakumullah.
Bàbá wa kú, bàbá ńgbà bàbá ń káàkiri gbogbo ilẹ̀ Lárúbáwá wa wò pé ah, ọ̀nà olórin yìí ń filẹ̀ náà, ọ̀nà Ìsìláàmù, torí ńgbà wọn dé ilẹ̀ Lárúbáwá tán wọ́n ń béèrè wípé bóun ni Ìsìláàmù ti rí nílùú yín bẹ̀ ni.
Allah.
Bàbá ni mo dá wọn lóhùn nígbìyànjú níwọ̀n àbá tí mo lè dá wọn lóhùn mọ́. Mo á wò pé ah, n bá dé Nàìjíríà à ń kọrin yìí pa àwọn tìǹà, mo fẹ́ràn ọ̀rọ̀ Ìsìláàmù gan-an.
Allah.
Lọ́fà tí wọ́n fi bẹ̀rẹ̀ àlìsílámù fún Nàìjíríà, wọ́n fi wá ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ìyẹn lọ́lọ́run fi wá sí fatiwu kíkọ tíra yẹn fún wọn. Ó ti wọ́n fi di mu'arikh.
Bẹ́ẹ̀.
Ok, nígbà Mọ̀lánà Mudirul Markaz wá dé,
Adamallahu hayatahu.
táwọn èèyàn wá ń bú wọn nísìnyí tí wọ́n ń ta kò wọ́n pé ẹ́ ọwá jòkó lélẹ̀ àga bàbá rẹ̀ ní wọ́n ń bẹ̀sẹ̀ jẹ́ ní wọ́n ṣé kí wọ́n máa kọrin ni.
Etí wọ̀ fẹ́ nù.
Tàbẹ́ béèrè nu ni ìta bá sábà lọ́wọ́ bá bẹ́ẹ̀ ni. Àmọ́ kẹ́ ẹ lè mọ̀ wípé oníṣẹ́ Ádámù àkọ́kọ́ ń tán kọ́ mú lọ́wọ́ lákọ̀ọ́kọ́ níbi ìdáyà àwọn orin ni lọ́fà tó jẹ́ pé dòní dọ̀la kò sẹ́ni tí ó mọ orin kọ lórí Lárúbáwá tó ọmọ Markaz ní gbogbo Nàìjíríà yìí.
Kò sí.
Wọn èbí òun tọ̀
Kò wá kí akílọ̀ fi kún.
Wọn èbí ni wọn èrò kan lè bí.
Ní kéwú kẹ́ẹ̀kí ikú yìí, á fi orin fọ́.
Nàìjíríà mo wí ìwọ̀n pa ọ̀rọ̀ ẹgbẹ́ àbí kí ló kọ rẹ̀.
La ilaha illallah.
Tí ó mọ orin kọ. Wọn lọrin là ń kọ, à ń kọrin pẹ̀lú mà wọn lórin là ń kọ àtàwọn fi mo gbé ajára mọ́ ọmọ àjọrin lọ. Nígbà wọn gbé àwọn tíra èdè tí bàbá ń ṣe tíra lera wọn tí tíra ń jáde bí ìgbà tí wọ́n ń gúrú ń ta ẹ̀pà gúrú àtẹ̀pà tí wọ́n ń mú àwọn èèyàn fa ló ń kálukú wa farabalẹ̀.
Ń fọ́ wọlé rí. La ilaha illallah.
Nígbà bàbá wa ṣe bẹ́ẹ̀ tọmọ wa dé, ṣé kọ́mọ wa bẹ̀rẹ̀ sí máa kọrin ni? Ìmọ̀ yìí náà ní ṣé Ádámọ̀ fi lo àyè ni, ìmọ̀ náà lọ́mọ fi ń lo àyè tí ọba yẹ yín lẹ́ béèrè.
Allah.
Tó bá sì yé yín tẹ́ ẹ mọ̀ wípé kò yé bàbá wa, ẹ sọ ohun tó yé ẹ̀yin káwọ̀ gbọ́. Báwo bá sáà máa kéwú, á sáà máa inú àní sáláì máa kéwú débi ká má máa ń tọ́ da àti tí ọ̀dà. Kò ní dàrú máa wa lọ́wọ́. Ẹnu mà tí a fi ma onímímọ̀ Ọlọ́run bá wa.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn èso mímọ̀.
Akramakumullah.
Àmọ́ ìmọ̀ táwa náà ó fi dá onímímọ̀ mọ̀ tá fi mẹ́ni tá tẹ̀lé Ọlọ́run fún wa.
Lọ́dọ̀ wa, aníwáṣà ní ẹ̀. Akramakumullah.
Torí pé al-alimu ya'rifu al-jahila wal-jahil la ya'rifu al-alima. Kò pọ́sibù láyé káláìmọ̀ kan dó mímọ̀ mà, àmọ́ mímọ̀ ọmọ aláìmọ̀ kan.
Bẹ́ẹ̀ ni.
Mi tẹ́ fi mọ̀ ní pé àwọn àfáà tí ọmọ kéwù kankan rárá tẹ̀bí kò lè tú àyà ẹ̀yọ̀ kan máa ṣe àdìtò wọn kálíkà sàmá wá ti mọ̀ wílẹ̀ kan kò lè tú.
Hayyakumullah. Náà. Èyí ò jìnnà, mo di abọ́ta lè.
Kò lè tú. Tí a rí bí o ṣe lè tú yẹn, tó bá wá dé òde wá sí tájálá sì bá wá dun ohun àfáà tó ké ohun róróróró, àwa ni má bọ̀.
La ilaha illallah.
Má ẹ nso.
Yóò wá họ lọ́sùn.
Ee.
Yóò wá họ.
Nso.
Yóò wá bò.
Aláìmọ̀kan. Aláìmọ̀kan ni ah ní èrí àfáà tó mọ kí ó tó àfáà gbogbo ńlẹ̀ yìí.
Ìtì wá sí.
Onímọ̀ tó wá jòkó wọn wá sí subhanallah.
La ilaha illallah.
Tálá ni wá sóde yìí.
Ọ̀ bàbá kan.
Ẹ kọ̀dọ́dọ̀ ọ̀rú àwọn Ṣéhù Jamiu Pópó. Àfá Abdulkadiri. Òdebẹ̀ àwọn yìí wọn ọmọ kéwù ṣé Àdámà ni. Ọ̀sánjọ́ kan wípé a kẹ́nìkan ní ṣé Àdámà ọmọ kéwù tí mi sì ń bẹ́ nu ọmọ ọmọ kéwù rẹ̀.
Ọmọ ọ̀tàlà.
Wá kọ́ wá kọlu èmi náà kọ́kọ́ wò. Ọmọ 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 ni mí kọ́ wá kọlu.
Kérì rẹ sẹ́ẹ̀tì.
Ṣéhù Jamiu Pópó yẹn bọ́ ọba jòkó àwọn yìí wọn àwọn ò lójútì níbi ọ̀rọ̀ mímọ̀ yìí. Débi pé bá a fún wa àti bá ń sọ ọba ti wí ikú yìí ojú àgbọ̀dọ̀ tó dáa ẹ̀ tẹ̀ rárá.
Àbáyé ìgbà
Ẹ̀rọ rárá, ibẹ̀ náà ni ó ti máa sọ fún ọ pé n tó wí wọn ọ̀ da.
Wọlé.
Àwọn yẹn bá tó hate wọn bẹ̀ wọn ẹ má pé o. Wọ́n láti máa ń kọjá lọ táàfà kan sọ̀rọ̀ tó tútù kùtù nù ayé àbó túkù àdìsí ó dùn ọ́ wọ́n ni ẹ sáà pé. So bá a bá tiẹ̀ wá irú àwọn yìí òun fi lè wá ń pé bàbá Lágége àfà ni ọ̀gbọ́.
Hayyakumullah.
Táwọn ń bọ̀ ń bọ̀ wá nìwọ̀ ọ̀rọ̀ à ń wóṣù àwa oṣù yìí.
Akramakumullah, torí ọjọ́ wa ti lọ.
Cousin.
Oṣù àti tọ́ọ̀tì ọ̀rọ̀ oṣù.
Ok.
Alẹ̀ láwọn bòmí ta fẹ́ tọ́ọ̀tì sà. Oṣù múmú kalẹ̀. Kí lẹ rí sí yẹn sà?
Ká mú oṣù kalẹ̀. Àkọ́kọ́ ni pé tẹ́ rí ọ̀dọ̀ wáyà yìí, à nífẹ̀ẹ́ mà. Àìwá nífẹ̀ẹ́ mà àwọn èèyàn, ọ̀lẹ àwọn èèyàn, ó jẹ́ kí àwọn tí wọ́n ní mímọ̀ níwọ̀nba, ó ti yé, ó jẹ́ kí wọ́n máa ṣe gàlégàlé lérí àwọn tí wọn ò kéwú yanjú.
Allah.
Problem tó wà mẹ́rin. Ọ̀rọ̀ yìí dà gẹ́gẹ́ bí ẹni tí ó lè kó tó ti ma Èkó. Àmọ́ ń tó lò lẹ́kọ̀ọ́ ojú oṣù 2 lọ.
Bó ti mèkó.
Ó ti mèkó. Ẹnìkan sì ń bẹ tóun ti ń gbé kó tipẹ́.
Masha Allah.
Ẹni wá lóṣù 2 lẹ́kọ̀ọ́ wá dé, ọ wá dọ́dọ̀ àwa tá àdé kò rí.
Hayyakumullah.
Yọ wá da àwa lè kí lé bàtà mẹ́ kékèké ẹni bá darí òkú gbogbo àmà àníjẹun lé mọ́ àmà lè jókòó tì. Òun náà máa ròyìn Èkó fún wa.
Yóò máa bọ̀ yín pẹ̀lú
Yọ máa ròyìn ọ̀sà, yọ máa ròyìn Èkó. Ńgbọ̀ ya bá sọ àwọn èrè mẹ́ta kan ẹ bá dẹ́kù ẹ kọ̀ọ̀kan ṣe kiri kan nígbà wo kí ẹ òbí ṣèlú tó fi kọ́ ni pé ọgbọ́dọ̀ oṣù ẹgbẹ́. Àwọn èèyàn ti gẹ́ẹ̀tì wá láyé. Àwọn náà wá rò pé bẹ́ẹ̀ lè rí sọ́dọ̀ tọ́ ni.
Allah.
Ẹni tí ètí dẹ́kun gbà náà ṣé ẹ máa pé ó lè wá parọ́ kó ní ọba dẹ́kun mọ́tò yẹn rìn títí yóò fò kí báyìí mọ́tò wọn máa lọ báyìí bíríìjì ni o pé mọ́tò orí òkè báyìí mọ́tò ti ń rìn ẹ wọ́n ní kí ẹ irú mọ́tò ní àníyàn wọn ègbé wa rẹ̀ gbòkè ilẹ̀ wọ́n gbé gbà ṣé wàá rí ẹ bàbá wọ̀ lọ àwọn bá máa gbé káàkiri lẹni tóun gbé kó dáadáa pé wá mo dẹ̀ ti gbọ́ yìí o.
Táwọn bá wálé ọdún.
Láwọn bá wálé ọdún láwọn gbé kó dáadáa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àwọn àfáàrí ńlẹ̀ Yorùbá.
Allahu Akbar.
Àwọn tó ní mímọ̀ wọ́n fẹ́ fi ọwọ́ bo àwọn èèyàn lójú kí wọ́n má rí náà rí nǹkan tó yẹ kó rí.
Wọ́n fẹ́ kàjó wọn.
Wọ́n fẹ́ kájú wọn.
Allah.
Ẹni ó wá ní mímọ̀ tóun jogún mímọ̀ ọ̀gbọ́n.
Àgbọ́yé.
Tọ́lá àwọn tí ń fọwọ́ bo mímọ̀ lójú yìí kì í já sí wípé ìpìlẹ̀ wọn ni ìmọ̀ ti jáde. Ọ̀gbọ́n wọn lọ lè bu mímọ̀ ń bì kan wá ni. Àwọn tó bu lọ́dọ̀ ṣé Ádámọ̀ lọ́pọ̀ táwọn bàbá wọn ní ẹ lè bu tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ wá ká ìsànfàní ńlé wa. Àwa lè fi wú ẹni tí wọ́n bí sínú, tí wọ́n bí sí maktaba, tí wọ́n bí sínú kíláàsì.
Ọmọ inú tíra.
Ọ̀gbọ́n bírú ẹni báwọn ti rójú ó ti rókun ọ̀rọ̀ sá.
Báwọn bá ń fọwọ́ bo nǹkan lójú, bírú Babalágége bá wá ń sí aṣọ lójú rẹ̀, tí wọ́n fẹ́ràn wọn.
Allah.
Ọgbọ́ olè tó fẹ́ jí nǹkan gbé kò lè fẹ́ràn ẹni tó ní ẹgbẹ́ kí ní kó mẹ́wọ̀n o, kò lè fẹ́ràn ẹ̀. Ìmọ̀ sáyẹ́nsì sálùkùránì sóhun kọ́ ni ó bí sáyẹ́nsì ni.
Kùránì ni.
Wọ́n kúránì lọ̀gá rẹ̀. Àwọn òyìnbó tí wọ́n kọ́ sáyẹ́nsì yìí, inú Àlùkùránì náà wọ́n ti rá sí rí ẹ̀.
Allah.
Kìí ṣe báìbù wọ́n ti rí. Wọ́n dẹ̀ n tó bí sáyẹ́nsì wọn bá ti rí nǹkan kan kan nínú Àlùkùránì náà pé translated ni wọ́n ṣe fáwọn. Wọ́n bá ti rí wọn, àfẹ́wádìí kìíní yìí, àwọn ní gbìyànjú báàsù kí wọ́n wádìí wípé ìtọpinpin tàjá ṣùṣù rẹ̀. Látara ìtọpinpin tó ń bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń bẹ̀. Ó ti yé, òun ni wọ́n fi ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ńgbọ̀ wá dé lóhun tó yẹ pé àálà yẹn ni wọ́n ràn wá lọ́wọ́ bá ti ṣe wá. Níjọ́ wọn àná táwọn wá oṣù nù kànga. A máa retí nbì kan ni wípé ọba di aago 12 ń kálukú ní sùn. A máa wá retí pé wọ́n láwọn ti róṣù báyìí. Wọ́n láwọn ti róṣù tá à ń gbọ́, ẹlòmíì ọmọ palẹ̀ máa rẹ̀, wọ́n bá tún ní wọn róṣù máa o. Ó tó dọ̀ látún máa wá. Àwọn ń si àwẹ̀ mú, à ń si ìjáde àti wọlé, à ń sì mú. Nígbà náà tá à ń sì mú yìí, àwọn Sheikh Ádámù ti ń ṣiṣẹ́ tí wọ́n lọ ńlẹ̀ Yorùbá. Ọ̀dọ́dọ̀ tiwa torí pé ilẹ̀ Haúsá làwa fi sí. Àwọn ọmọ ìgbà wọn sì ní kò sí social media. Tó àmọ́ tí ń ṣẹlẹ̀.
Lọ́hùn.
Nígbà yíyá tí Ádámù kú tó Babalágége gbà á, àwọn náà ń tẹ̀ wọ́n ń tọ́ mìnúwálì yẹn. Yanzuj ala minwali habi. So àwọn náà wá bẹ̀rẹ̀ sí dá oṣù. Bàbá Alágége tí ń mú oṣù kalẹ̀ nísìn over 30 years ni. Lágbà tí wọ́n ti tàwa la khilafa yẹn náà ti mú kalẹ̀ bẹ́ẹ̀. But social media ò dé àmà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀yá nìkan kan mọ ojú dúdú. Wọn ò sì wá láti Èkó wá mọ́ fún wa lọ́rin.
Bẹ́ẹ̀ni.
Wọ́n gbé ọ̀tọ̀ ń gbà ọdún ọ̀yìn àwẹ̀ ń bọ̀ wá, wọn wá lọ ẹ̀yìn ará lọ́rin o. Ìjọba wọ́n ń ṣe é fún àwọn tó jẹ́ bí àti wọn wà, environment wọn. Àwọn tó sì jẹ́ ọmọ kéwú. Lọ́dọ̀ pé ọmọ kéwú Markasi gan fúnra rẹ̀, ń mà ní wá, àwa gan tó.
Àtó bàbá.
Nígbà social media wá dé, tó ń kálukú wá rí pé wọ́n mú un kalẹ̀, nìbínú wá dé pé bó wọn ṣe lè mú sùn kalẹ̀, bó wọn ti á wá dà rẹ̀ nu. Ó ti yé báwọn.
Hayakumullah.
Ok, ìmọ̀ kan ni wọ́n fi ń ṣe, ìmọ̀ yẹn wọ́n, ìmọ̀ tí bàbá fi ń mú ọ wọ́n.
Àwọn tó ní kéré.
Àwọn tó ní kéré. Inú àwọn tí Sheikh Adam kọ̀sáàfà tó mọ kíní yẹn ní gbogbo ilẹ̀ Yorùbá, àwọn Sheikh Adam náà lọ́mọ. Kìí ṣe èyí tá a fi ń wo yẹ̀pẹ̀ ọkọ àtìyàwó.
Ìta fi wo tẹ̀sùbá kọ́.
Ẹ̀yìn kọ́.
Ìta fi wo omi kọ́.
Tá a fi wo ojú ọ̀run gan. Tá a fi kakuléti hisabul falaki. Sheikh Adam mọ̀. Ẹni nínú ọmọ wọn, ẹni tí Ọlọ́run ní ó jogún rẹ̀ wá wàrísà Suleimanu Dáúdà, ẹni wọ́n wàrísà kìíní yẹn, Babalágége náà ni. Òun náà lọ́lọ́run, àwọn náà lọ́lọ́run sì ni wọ́n jòkó lórí àga. Bí ẹni pé ṣé Ádámù ti mọ̀ yìí, wọ́n ti mọ̀ á kalẹ̀ fóun ni ó jòkó ń bẹ̀, wọn náà nígbè dúkìá náà.
Allah.
Máa ṣe bí ti ń ṣe. Òun náà ni wọ́n ti ń ṣe rábítà láti gbà náà. Wọ́n á bẹ̀rẹ̀ sí da ọwọ́ di wàhálà. Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń bá Babalágége tí wọ́n ń bá wọn fà wípé wọ́n ti lè mọ̀sùn kalẹ̀ yìí. Ǹjẹ́ ẹ máa kíní yìí náà ẹ̀ wá lò ó? Fákìdù ṣe ilá yọ̀tì.
Kọ́ tó takò.
Wàlmárì àdúwù máa jẹ hílà. Ṣé kó tó takò, só o ti kọ́kọ́ ṣàlàyé ẹ̀ fún wa pé báyìí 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 báyìí, àmọ́ wọ́n takò.
Wọ́ tẹ̀lé.
Tó ti gẹ̀ẹ́tì bẹ́yẹn.
Gbọ́ ìsà.
Kí ló wá rọ́ọ̀lù sẹ̀rí à ń bẹ̀? Sọ bí tá nábì ti sọ wípé ẹni tó bá lóun rí tí ń fi kí lẹ́ ń pè é? Microscope àbí hisabu falaki tí ń fi ń wá oṣù kalẹ̀. Ibi tá nábì ti sọ pé iná ní ọwọ́. So n tí ó bá ti wá lè gbé ìyàwó ná tó jẹ́ pé ìṣtìhádù ni, bí mistake bá tiẹ̀ wá wà ń bẹ̀ tó àkhtà lahu ajrun wahid wáyé ní àsọ́ọ́bá lahu ajran. Ẹ sì fún wọn lẹ̀, ọba yẹ pé ọba ní khata ni, ẹ fún wọn ní ajru wahidu kan gbà á. Sájúrù wahidu ọ̀dà ni.
Ó wọlé.
Ẹni ọba pé rẹ̀ ń professor kò gbọ́dọ̀ takò pé bàbá Alágége wá oṣù kalẹ̀. Wọ́n bá takò, wọ́n gbà pálí lọ́wọ́ ẹ̀.
Pálíhun.
Kò gbọ́dọ̀ takò. Torí pé n tá ń pè dárájà ustaziya, ọ ustazi kankan ò gbọ́dọ̀ takò ìmọ̀.
Ah. Ó mà lọ fà.
Professor kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kí professor takò mímọ̀. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ajá sí pé ń bí mòlúdi wọn ti fún professor. Torí kò sí bí wọ́n ti fún yàrá òye ní sèfà. Ẹlòmíì ń gba àwọ́dù dókítà.
Yóò sì ní certificate.
Certificate, sir.
Yóò ní certificate náà.
Certificate, okay. Méjì mélòó ni?
Ẹ̀hẹ́n, yóò sì lọ́pọ̀tútì.
Okay, opportunity.
Opportunity láti tún ní professor.
Allah. Mashallah.
Nígbà tó lọ́nà bá ní káwọn èèyàn fẹ́ràn rẹ̀ tí wọ́n sì ń pè múlù dáadáa, tó sì ṣe wà ń gbádùn wá sí rẹ̀, wọ́n láwọn fún professor.
Emeritus gan wọ́n tẹ́ hàn.
Tó ti Gẹ̀ẹ́sì báwọn. So bó ti rí nù ni.
Àkàrà fún
Èmú oṣù kalẹ̀ fún baba Lágége, àwa tá à ń jọmọ kíwú, àwa mọ̀ wípé n tí baba wa ń ṣe fún wa, wọ́n tún ń fi wọ́n fi hàn wá wípé láti má dùn ká má rí lẹ́ǹtì o, ìmá sì ń tẹ̀síwájú ni. Ọlọ́run má jẹ́ kí baba Lágége má jẹ́ wọ́n rà padà sí ibú, kó sì bá wa ṣàánú wa. Kọ́sìm, àwọn ìbéèrè yẹn yókù bá ń ṣe ìlgáwù rẹ̀.
Ìṣẹ́jú 5.
Náà.
Ìṣẹ́jú 5. Eléyìí ẹ wà fa ẹlẹ́ẹ̀kan náà sà kó fi lè rọrùn torí àsìkò sà.
Ok.
Sọ̀látùl jánásà.
Ok.
Àwọn èèyàn ní tí òyí àwọn ń bẹ ó pọ̀ díẹ̀.
Ok.
Nínú ẹ̀, a mọ̀ pé tẹ̀kìbẹ̀rátù mẹ́rin ní bẹ́ẹ̀ nù irun yìí. Bí èèyàn bá ṣe márùn-ún kọ́, tó ṣe mistake ṣe márùn-ún.
Tó ṣe tẹ̀kíbà márùn-ún kò sáburú mbẹ̀. Ó lè ṣe mẹ́fà, ó lè ṣe méje.
Ok, báwo ni ó ṣe wá ṣe?
Ó lè ṣe mẹ́fà, ó lè ṣe méje, kò sáburú kan mbẹ̀. Àmọ́ àwọn mọ́mú mẹ́rẹ̀ẹ̀rin, àwọn mẹ́rin náà ní tí àwọn tí wọ́n fara mọ́. Àmọ́ àwọn àfáà mi, àwọn fara mọ́ yìí pé tó bá di márùn-ún, tó bá di mẹ́fà, torí wọ́n rí àdíìsì tá nábì sí bẹ́ẹ̀. So ó lè ṣe tẹ̀kíbírà márùn, ó lè ṣe kábàrà mẹ́fà, ó lè ṣe méje. Tó ti yé wa gbogbo ẹ̀, òkú náà ni ó sì máa ṣe àdúrà fún. Àmọ́ sọ̀látùl jánásà tó wí pẹ̀lú ògùn Ọlọ́run, halkọ̀ tí ń bọ̀ yìí, tẹ̀fsírì tá à ń ṣe lọ, á ní sùúrù díẹ̀. Halkọ̀ tí ń bọ̀ yìí, jẹ́ àfẹ́ kan ṣàlàyé sọ̀látùl jánásà látòkè délẹ̀. Báwo ni wọ́n ti ṣe tẹ̀kìbìrà tiẹ̀ á sọ. Àwọn olórí kírun, àwọn olórí kírun sókùlà.
Àwọn àyè tá a ti lè kírun.
Àyè tá a ti lè kírun, àwọn olórí kí. Ó ti yé báwọn. Òkú wo la lè kírun sí la, èwo la lè kírun sí la. Ó ti yé báwọn. Sọ̀látùl gáìb tá a lè kí, ìyá lè kírun, ìyá lè sírun kábàrí. Tá a lè kírun sí kábàrí ní sàárè. Tí kò ní jọ bí ìgbà tí èèyàn ànábì kọ̀ wípé ká má kírun sí
Bókú bá pọ̀, ní ètò ṣẹlẹ̀ ní káàmọ́jọ́ ní ní obìnrin, ọmọdé, àgbà
báwo láti kírun sí la pẹ̀lú ògbó Ọlọ́run. Ẹ má jẹ́ àyànjú wẹ̀ lónìí, wọ́n bá di halkọ̀ tí ń bọ̀ wá. A sọ̀rọ̀ lórí ẹ̀. Ǹjẹ́ ẹni ó bá jẹ gbèsè, tá a lè kírun sí la?
Tó jẹ gbèsè kú.
Tọ́lá àwọn bàbá wa ń jọ wọn àná, níjọ́ tó bá ń ṣe fìdáwù lọ́wọ́ tó máa béèrè pé tá ló kú yìí jẹ lówó, níjọ́ fìdáwù kọ́. Ká tó kírun lákọ̀ọ́ béèrè. Níta bá nù.
Báwọn kan bá ti ń ṣètò tán wẹ̀.
Àwọn kan máa béèrè gbèsè. Àmọ́ níṣẹ́ ó ti wá di wípé ọjọ́ fìdáwù, àwọn ni tá ló kú jẹ lówó ká tó ṣe rábà náà rárá. Wẹ́ẹ̀ tí gbọ́dọ̀ kírun sí i la, àfi kẹ́ ẹ kọ́ yọ kó nu gbèsè ni. Torí bí tí ń lọ wọn àfà, ẹ̀ ń lè jù ú síbẹ̀, wọ́n dé sẹ́kẹsẹkẹ lọ́hùn ni.
Torí gbèsè ń bẹ lọ́rùn rẹ̀.
Ó gbèsè ń bẹ lọ́rùn ẹ̀. Gbogbo ẹ̀ láàyànjú bí halkọ̀ tí ń bọ̀ wá torí pé a ní àlejò. Àwọn àlejò tá a sì ní pọ̀, àwọn bàbá wa, àfà wa láti bo, láti ìsàlẹ̀ kókò. Ilé tóògùn nísàlẹ̀ kókò. Ọlọ́run bá wa sàlékún dáadáa. Ìlú kọ́ àfà wa Muhammadu Shakirullah, ẹ̀yin kọ́? Ahmad, Ọlọ́run ò ní fi yín lẹ̀. Ọlá àfà ẹ̀ onímágó òun ló mú yín wá àbí? Mo dúpẹ́ wọ̀. Àlùfáà wa
Ibrahim àbí?
Abujawi Ibrahim àbí? Mubarak.